Lórí ètò yín, ètò wa náà ni bá ṣe máa ń dé sí amóhùnmáwòrán yín lọ́sẹ̀ọ̀sẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Mo mọ̀ pé tí wá nǹkan fìdílé láti máa gbádùn wa bí ègbò ṣe ń gbádùn sìgá. Orúkọ tèmi ni Babátúndé ọmọ Erin Fọlámi. Ẹ lórí ètò láwà lọ́wọ́ orí, lọ́wọ́ orí lẹ́tọ̀, ètò ní lọ́wọ́ orí bá ń bá ètò tí ń gbé tò mí. Ẹ jẹ́ bá mi wá nǹkan fìdílé kẹ́ máa gbádùn wa bí ègbò ṣe ń gbádùn sìgá. Ẹ ti máa wò pé kí ló tún mú wa lọ́sẹ̀ yìí. Mi ní dènà pẹnu pápápá láṣẹ tó ráwọn tó wá láti pápá kọ́mọ́kébé, láṣẹ tó ráwọn tó wá láti ìkànnì keje. Ètò ní dá lórí ọmọdébìnrin kan tó ní tóun bá máa ṣe ìgbéyàwó, ìyàwó lórúkà lòun máa ṣe, àfi tóun bá gba òkà. Tóun bá ti wá gba òkà yìí, ọkọ òun ò ní lè wòta. Òkà yìí á jẹ́ bí nǹkan bí ìdíwọ́ fọ́kọ láti lè máa yàn àlè, láti lè máa wòta. Ẹ bóyá wá bọ́ sí, bóyá kò bọ́ sí, ẹ wá nǹkan fìdílé kẹ́ máa bá mi ká lọ. Síbẹ̀ ọmọkùnrin kan wà torúkọ rẹ̀ ń jẹ́ Akin, tó jẹ́ pé òun tiẹ̀ máa ń wà, òun máa ń fọwọ́ wà níbi tó òun ò gbèsè, táwọn olóyìnbó pè ní gold digger. Ẹ máa rebì kan, ẹ máa jẹ̀bùn tábúà, ẹ̀bùn rẹpẹtẹ lórí ètò lénìí. Ẹ máa bá mi wo àwọn nọ́mbà tó wà ní ìsàlẹ̀ tẹlifíṣàn yẹn, kẹ́ máa bá mi tẹ̀ sí. Ìbéèrè pọ̀, ẹ̀bùn sì pọ̀ tẹ́ gbà. Ẹ máa wo, kẹ́ máa tẹ àtẹ̀ránṣẹ́ sí wa. Bó ṣe ń lọ yẹn náà ni kẹ́ máa tẹ̀lé. Ẹ ṣé.
Hello. O lè gbóhùn mi jù bẹ́ẹ̀ lọ toró rẹ̀ mí gan láti àárọ̀. Oh, sorry. Látàlẹ́ àná ló ti rẹ̀ mí. As in àtàárọ̀, oh, sorry. Àtàlẹ́ àná ni orí yẹn ti ń fọ́ mi. Ọlọ́run. No, old friend kan tí mo pàdé ní a jọ lọ sí secondary school ni. Ọ̀nà bí ọ̀nà ọ̀nù gbó báyìí ni ọ̀nà ilé ẹ̀ ni wọ́n ti ń play. Ilé ẹ̀ làwọn kan ti ń play orin ọmọ. Gbogbo ohun tá a jẹ́ ń sọ́ọ̀sì ni pé ká lọ sí hospital. Níbi ká tó lọ sí hospital ni wọ́n dẹ̀ ló máa tó bí i ₦40,000 tá a máa lò ń bẹ̀. Ń bọ́ ló wà? Ilé mi. Àmọ́ mo ò lè wá sílé báyìí o, ó ti rẹ̀ mí gan síbẹ̀ yẹn, owó yẹn ló important. Náà ó ṣe gan pẹ̀lú mi, ó ṣe ẹni iye tó bá rí jọ kan bá mi fún woman tó wà ní iwájú ilé wa tó ń ta nǹkan yẹn. Jọ bá mi kó fún woman yẹn, kó kàn test mi, kó jẹ́ kí n mọ iye tó kó fún, torí tó bá pè mí ó lè lọ gbọ́, kó má lọ dàbẹ́ pé ó trust yẹ. Jọ ó ṣe gan díẹ̀, I love you.
Kizu. Ah! Aya!
Dúró, dúró, dúró. Ah, ah, o ti wá ń jẹ yàkuyà sí lójoojúmọ́, àfi bí jísmọ̀ kó bóyá frame kínní ẹ̀.
Ìgbà tó sọ pé kò sówó lọ́wọ́ mi, mo ní kó fọkàn balẹ̀. Ibi tí ọkà bá kájọ sí báyìí, ó ní kí ni máa wá bá.
Ibẹ̀ ló ń jẹ wá bá a.
Oúnjẹ máa wà.
Akizo, bóyá mú pàṣẹ yẹn náà wà nìyẹn, ọmọ lẹ́gọ̀ọ́ bá sí Ronaldo, bóyá mo fún Tóyìn lánàá náà nìyẹn, tá a ṣàfìgbà tọwọ́ ẹ̀ ìgbà tí fi pa wá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe yẹn. Ṣòro ẹlẹ́dàá Tóyìn àtàwọn tó kù náà tá à ń ṣe bẹ́ẹ̀ gbà á dáa fún ẹ o. Àbí.
Mo mọ̀ ní kí lè kí yín bó ṣe tó àti bí ó ṣe yẹ. But mo á débi mo rò náà pé ah, ẹni tí mo mọ̀ náà ni.
Níbo nìyẹn o?
Ayé náà madam Ìgbẹ́yọlá. Ẹ̀yin ni Ìgbẹ́yọlá náà lórí Facebook.
You're very sure wípé Ìgbẹ̀yìnọlá dẹ̀ ni and orí Facebook dẹ̀ ni. And you're sure it's my own Ìgbẹ̀yìnọlá?
Ẹ̀yin náà ni náà, Florence Modúpẹ́ Ìgbẹ̀yìnọlá. Ṣé mo wrong ni?
Akin. Akin. Ah, you must be a very bad boy.
Ah, why?
Bẹ́ẹ̀ni, you must be a very bad boy. Èmi kọ́ ló èmi Ìgbẹ̀yìnọlá tèmi kọ́ ló mọ̀ lórí Facebook.
Ah.
Orí Badoo lèmi àti ẹ ti pàdé.
Oh. Ah, mi ò dáyàn mọ̀. Èmi mi mọ Badoo ẹ̀ àti mi ò mọ̀ pé orí Badoo ni mo ti mọ̀ yìí. Mo ṣàwọn pé mo mọ̀ yín lórí social network kan.
Ó dẹ̀ ti jẹ́ kó sì yé èmi náà wípé you're virtually all over the place. O ní láti mọ oríṣiríṣi Ìgbẹ̀yìnọlá from oríṣiríṣi network. Ìgbẹ̀yìnọlá kan lórí Facebook, Ìgbẹ̀yìnọlá kan lórí Badoo, Ìgbẹ̀yìnọlá kan lórí two. Ìgbẹ̀yìnọlá mélòó ló mọ̀ lórí social network?
Ìgbẹ̀yìnọlá kan ò ní mo mọ̀. Orúkọ yẹn nìkan náà ni mi dẹ̀ gbọ́ rí láyé mi. Ojú yìí náà ni mo dẹ̀ máa ń rí. Wà lórí Facebook, no, lórí Badoo tí mo ti máa ń rí ojú yín. Ẹ fáyìn tó báyìí lórí ibi tí mo ti máa ń rí wọn nísìsiyìí tí mo rí, mi ò mọ̀ ọ̀rọ̀ kọ̀ dídí ìdá yìí náà ni.
Ẹlòmíì tó bá jẹ́ Gbẹ̀yìn Ọlá bí orúkọ yín, èèyàn rádaràda náà wá jẹ́, kò lè jẹ́rú tiyín. Ẹ wọ òkè gọ́mà. Jésù.
Èmi náà ti mọ̀ ìwọ bó ṣe máa ń bá mi sọ̀rọ̀ lórí Ìbàdàn yẹn, mo ti mọ̀ pé very ras boy kan ló máa jẹ́.
Àìní kẹ ras kẹ. Ọlọ́run lè jẹ́ ras Ọlọ́run, I'm serious. Èèyàn gidi ni mí.
Ṣètà kó jẹ́ kó lajú ẹ̀ dáadáa. Wo edé làwa ń jẹ, edé àtẹjà odò jẹdẹjẹdẹ òde jẹ kọkọ dúró. Àdúrà tá a máa fi tẹ̀lé ìbòye lọ yẹn kó tún múre bọ̀. Mo fọ́ ta kan ti wà by the side, kó tún lọ kó tóbi 200 ká pín gbójú ń bẹ̀ tí ó máa jẹ́ lọ. Àdúrà ká máa ń gbà ní kó má ṣiṣẹ́, kó má fẹsẹ̀ kọ́.
Lecturer wo ni? Ló ń bá ọ̀sán yẹn àbí? Sèmi. Wọ́n má dára ẹ láàmú, má dára mo mọ̀ ẹ́ handle ẹ̀. No, mo lè handle ẹ̀, ṣàfihàn lẹ̀. Bí n pé ni màá fẹjọ́ ẹ̀sùn. Bí n pé ó bẹ̀rù, bí n pé bí nǹkan mi. Bí n pé ọmọ tèmi. Ọwọ́ kan ló máa bá wí nísinsìnyí, wàá ríran wò. Wo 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 wo, fìyẹn lẹ̀. Àwọn ò lè mọ ibi tí mo wà. Lẹ́ẹ̀kan kó lórí aago Fèmí ò lè mọ ibi tí mo wà jàre. Nà á. Onírànú ni ẹ. Wo kó lórí aago jàre, kó ẹ̀ka fún mi.
Akin, bá mi má ṣọ mi, kí ni? Kí ni? Kí ni? Akin, bá mi gbàṣọ mi jàre kó jẹ́ àlọ́.
Níbo ló máa ṣọlọ?
Níbo ni mi máa ṣe lọ? Àlọ́lé, of course. Ṣé kò tó ká lọlé ni? Ah ah, kí ló dé?
Ah, no, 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 no. No, má disappoint me o. Kí ni kọ́tà ṣe?
Ah ah, kí ni mí ni kí n má disappoint ẹ? Ó rí arúgbádùrà àrà tó fi mí dá.
Kí ni kọ́tà ṣe?
Irọ́ o ti.
Ah, no, no, no. Àgbàlagbà tí ó normally ó dàgbà jù mí lọ lóòótọ́. Bọ́bí tó gbà dàgbà sí ọ̀tọ̀. Gbà Ọlọ́run.
Tó bá sọ bẹ́ẹ̀, tó bá sọ bẹ́ẹ̀, but irọ́, gbogbo ọ̀rọ̀ orí Ìbàdàn yẹn tó tọ́ ni gbogbo nǹkan tó máa ń sọ yẹn.
Ah. You know what?
O lè wá ṣe mí léṣe.
And problem tèmi dẹ̀ lélẹ̀, èmi máa ń respect ẹ̀ nǹkan gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún ẹ.
Ilẹ̀ ẹ̀
Tábàlagbà bá báyọ̀ sọ̀rọ̀, ìyá ń respect ẹ.
ṣe respect gbogbo tó fi hàn mí yìí sí.
A tó sọ pé give it to me, give it to me, give it to me.
Ó ti tó, Akin.
You see, wo bí owó tó fún mi pọ̀, mo lè gbọ́dọ̀ appreciate ẹ nípa ọ̀rọ̀ owó yẹn.
Akin jẹ́ àlọ́. It's just 200,000 naira péré ni mo fún ẹ. Màá wá fi ₦50,000 lé so that wàá lè fi mí lé.
50K, ₦50,000, ó máa fi sí
₦50,000. Ẹ̀ẹ́n ẹ̀ẹ́n náà.
50,000, ó máa wà lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ. Kí wọ́n ní kò fífi mí sílẹ̀ ni mo sọ.
Ah, no, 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 tí 50,000 tí 200,000 ni mo fi ah.
Akin, a ní kò fífi mí sílẹ̀ ni mo sọ.
Ẹ̀yin ọ̀rẹ́ ògbólógbò ṣàrè.
Ó gbé kínní de sọ́ọ́yà sọ́ọ́yà láì tí obìnrin ètò yìí tó o.
Mo mójútó fúnra mi ni. Mo mójútó fúnra mi ni.
Ẹ tiẹ̀ rí.
Èmi láìkó rí.
Àtà ni ọmọ tẹ́lẹ̀ orí là ń wò lórí ẹ ṣe rí kẹ́ǹdì.
Mo láìkó rí bàjẹ́.
Ẹ wo, wọ́n ti dá mi lóhùn, mo ní pàrọ̀ kan tí mo fẹ́ lọ ṣe.
Pàrọ̀ ó sọ fún mi kò dáa, àṣẹ báyìí bẹ̀rẹ̀.
Tíṣẹ́ yẹn bá ti dúró tán, màá jẹ́ kó mọ̀.
Máìsà ti gbẹjọ, kí ló ṣẹlẹ̀?
Tóní bá ti dúró tán, màá jẹ́ kó mọ̀.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà, ó ṣe kan lẹ́yìn mi, kò sí wèrè tó bá ṣe rí jẹ mọ̀.
Bọ̀bọ́ yìí ń ṣẹ̀ mí. Bọ̀bọ́ yìí ń ṣẹ̀ mí gan.
Kí ló rí?
Ayé àdá o. Ṣoríjọ́ tó ti já wa sí orí lẹ́bù ti bí yẹn. Àwọn tèmi ń gbé ẹ̀rọ ni.
Ìwọ̀n bá pé ògbẹ́kọ̀ àti pé gbogbo ẹ̀ náà lọ́wọ́ orí ni.
Bẹ́ẹ̀ wà kọ́ lórí. Àwọn tèmi máa ń gbé tó bá kọ́kọ́ ju kinní yẹn wá, màá ti rò pé nǹkan gidi ni, tínú mi àti máa dùn. Tí bá máa tú báyìí, ó lè jẹ́ recharge card, ó lè jẹ́ nǹkan kan dán dọ̀ràn kan báyìí. Ṣé bẹ́ẹ̀ ló fún wọn ní 250,000 yìí?
Gbogbo ẹ̀ lọ́wọ́ orí ni, orí ni.
Ṣé òun fogun mú wọn ni?
Oògùn ni, tó bá fẹ́ mọ̀ kó mọ̀, oògùn ni. Kí yẹn lè jòjú lásán ni, oògùn ni.
Rọ
Tó bá mọ̀ kó mọ̀ lẹ́nu, gbogbo àwọn obìnrin tí mò ń gbé oògùn ni.
abẹnú gọ̀ǹgọ̀.
Àmọ́ oògùn Jésù. Kírísítẹ̀nì ni mí. Kò yẹ ń sìn, mi máa ń lọ ṣọ́ọ̀ṣì dáadáa. Àwa dẹ̀ ka Bíbélì wa. Mo máa ń lísìn sáwọn pastors ní church
Lórí ọ̀rọ̀ yìí náà.
lórí ọ̀rọ̀ tá a wà nú ẹ̀. Wọ́n ní láìsí àwẹ̀ àti àdúrà, wọ́n ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kò lè ṣe kí ni kò lè ṣe. Lójú tẹ̀yìn sìn, ẹ̀yin rí nǹkan tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìyanu. Kò sọ́mọ tí máa rí báyìí tí bá nà sí. Á ṣe kí ni? Á gbàbẹ̀.
Pé ó ní.
Òde.
Kò sọ́wọ́ tí n bá nà, ohun tí n bá fà á ṣe kí ni àwọn abẹ bó ṣe lè wù kó.
Prime tó. Ó yé mi.
Máa tu.
Nǹkan tó ń jẹ́ kó yé mi náà ni pé àwẹ̀
Tó ti yẹ. Kò sí nǹkan kan tó lè ṣe láìsí àwẹ̀ àti àdúrà.
àti àdúrà.
Àwẹ̀ ọjọ́ 7 àtàdúrà ni mo gbà tí gbogbo ẹ̀ fi bọ́ sí.
Akin, ìgbà ló gbàwẹ̀?
Nígbà tí mo gbà ó lè mọ gbà láì tí mọ́ra. Èmi àti àìsá ti ríra. Ṣé mo gbà àwẹ̀ àtàdúrà lójú ẹ̀ rí? Àìmọ́ra ń gbà yẹn. Òun ló ṣiṣẹ́ fún mi dọ̀la. Ọ̀rẹ́, tí ìwọ náà bá fẹ́ kó máa bọ́ sí báyìí, ìwọ lè jẹ́ kí tí ẹ̀yin increase ju tèmi lọ, gba 21.
Sórí 21 yẹn, èmi á fi 19 sí kó lè rọmọ wà lè gbẹ̀gà ńlá, wàá rú ju Senegal, ọmọ Senegal, wàá rú jù lọ.
2, 3, 4, 41 days.
Eléyìí ló ń gbé ẹ mọ́ra. Ó gbogbo lọ́wọ́ orí àsọ fún ẹ, jẹ́ kó wà bẹ́ẹ̀, kó dúró bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀. Sọ́yà.
Bọ́lájí.
Báwo? Ṣé yóò wá ń bẹ̀?
Ó ta yẹ́rìyẹ́rì.
Ṣé ó ní magi?
Everything ló pín síbẹ̀.
Orí ẹ̀ ò pè á. Orí ni.
Bí wọ́n máa fún mi ní recharge card 100 naira, 200.
Orí ẹ, orí ni. Orí.
Alpha, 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 alpha.
Ṣíṣì báyìí mi ò rí.
Ṣíṣì, kí ló ń jẹ́ ṣíṣì?
Ṣé gbá mi rí kò bá mi débi báyìí wo. Ẹ̀mí mi fẹ́ bọ́ ṣe ni mò ń rìn kiri. Wọ́n ṣáà ní next week.
Ṣe ń gbáyìn. Kí ló ń jẹ́ ṣíṣì? Kí ló ń jẹ́ ṣe ń gbáyìn?
Why are you like this now? Ní sùúrù fún mi now. Next week ni now. It's around the corner.
Why am I like how? Wà ní kí ló ń jẹ́ ṣíṣì? Ẹ wo sóyòyò ta tiẹ̀ rò pọ́ ọmọ gidi ni tó yàn fi ń yọ̀ǹgàn yín mú tiẹ̀ mọ̀ pé táòtù ni ẹ. Ṣé wọ́n ti máa padà fẹ́ ni? O ló sọ pé ṣe ń gbáyìn. Mi gbọ́ ṣe ń gbáyìn rí lẹ́nu ọmọ tó kàwé. Ọmọ tó tú ìṣọ́ ọmọ lẹ́kí á máa sọ pé ṣe ń gbáyìn. Èmi mọ́rú ọmọ tó. Wọ́n bí kí ló sọ sí? Owó wo ni mo fẹ́ fi sẹ́tù gbogbo nǹkan tí mo gbèsè tí mo ti jẹ síbi ìbò ni mo fẹ́ rówó?
Wo, ní sùúrù, máa appreciate nǹkan tí mi bá rí tí ẹ try láti understand ẹ láti jọ́ tí mo ti ń mu wá ń kọ́ ó kú mọ bí tí mo ti ń gẹ̀ tó mọ bí mo ṣe ń rí ó mọ̀ nǹkan tójú mi rí kí n tó rówó ó ṣáà ń gbà wá máa rẹ́. Ọjọ́ téèyàn ò bá rí báyìí jọ yẹn wàhálà dé.
Ṣé o sì règùn fún mi ni àbí?
Máa try láti appreciate, mi ò sì rí gun má kọlu lọ fún má kọlu.
No, ṣé o sì règùn fún mi ni? Kí ló ṣe fún mi? Kí ló fún mi?
Kí ló fa Akin ṣe sùúrù náà?
Orí ọmọ yìí ti bàjẹ́ kẹ̀, kí ló fún mi?
Kí ló ṣẹlẹ̀?
Tó bá gbọ́ bó ṣe ń bẹ̀ mí sọ̀rọ̀, ṣé wọ́n lè gbọ́ pé irú dìdìrín ó máa sọ pé ṣe ń gbáyìn?
Akin ti
Àbọ̀mọ tó ń pọ́nlé kọ́ ni tó sọ pé mi rọ ọmọ gidi tó sọ ṣe ń gbáyìn. Ó débí ni kò rí kọ́bọ̀ fún mi. Ó wà wá gbogbo nǹkan tí mo ti ṣe ń bì sí, ibo ni mo ti fẹ́ rí owó tí mo fẹ́ fi sẹ́tù gbogbo àwọn guys tó wà bèèsì. Ibo mo fẹ́ rówó?
wà ṣe sùúrù. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wo, kò appreciate nǹkan. Ó bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ mi torí pé mi dẹ̀ rí gẹ̀ẹ́tẹ̀ fún. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo lórí, ó bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ mi.
Wo, má worry, má worry, má rí ẹ rọlẹ̀, má lọ, má bínú.
Kí o rí ìyá olówó, olówó láyé mọ̀ tán kì í appreciate wèrè. Ó ti ra mọ́tò fún mi nìyẹn o.
Akin, Akin, kí ni problem ẹ?
Mo ń gbọ́ jàre.
Ṣé jígolo ni ẹ ni?
Kí ló ń jẹ́ jígòlò?
Ọkùnrin tó bá ń rún obìnrin, tó ń fọ obìnrin torí owó ni, kí ló dé?
Kí ló dé tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tí ò lọ́pọlọ báyìí? Ṣé bó sọ jí náà? Ṣóbìnrin tí wọn bá ti wá ń gbowó lọ́wọ́ ẹ̀, ṣọ́kùnrin yẹn jẹ́ jígòlò ni? Ṣé mo appreciate ẹ̀ ni? Ohun burúkú ni kéèyàn máa gbowó lọ́wọ́ obìnrin téèyàn ò bá appreciate. Mo appreciate wọn, mo ṣe ń gbowó lọ́wọ́ wọn. Obìnrin tó ò bá like ò ní béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Èèwọ̀ wà nù kí n like obìnrin.
Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Kí ni problem ẹ gangan náà? Mo jí ọmọ tó wà o, o tún ránṣẹ́ ni o. Owó nìyẹn náà wá kiri o. Tí ẹ̀ náà bá tún lé, tó bá rówó, àtúlẹ̀ dànù. Bọ̀ tó bá rówó wá ti di sweetheart ẹ, àbí kò dà tí ẹ ò dẹ̀ bọ̀ sí wọn lọ́wọ́ o.
Tèmi ò lè jáde sí wọn lọ́wọ́ torí ọkùnrin tọ́lọ̀ ń dé èmi ò dé mi pé kémi máa fóbìnrin ní nǹkan. Kò yẹ èmi ni màá tẹ́wọ́ lẹ́dàá tọ́lọ̀ ń dàbí gangan. Obìnrin ló máa fowó sí.
Wo, èmi á sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ṣé gbogbo kinní náà ló máa ní repercussion? Gbogbo orí àwọn ọmọ yẹn náà lè jẹ́ ń yà, ó lè padà jẹ́ ń yà.
Ìkà ni ẹ́, ìkà ni ẹ́, òun sọ̀rọ̀ gidi, má change ẹ̀.
Akin, èmi ò ní advice ẹ bẹ́ẹ̀ yẹn torí gbogbo nǹkan tó ń ṣe yìí ó lè lẹ́yìn ẹ, ó lè lẹ́yìn. Àwa náà báyìí ló máa kàn. Mò ń sọ fún ẹ.
Ṣé mi nǹkan tó yẹ kí wọ́n advice èmi ni pé olórí burúkú tó wà yín sìn kò rówó fún mi. Wèrè ọmọ tibí náà ó sáré káàkiri wo time. Ṣé bí ṣe lè kó advice mi pé kí n pa gbogbo wọn tì kí n má wọn ọmọge mi.
Ìyẹn tún da. Akin, gbogbo kinní ló ní repercussion. Mo fọ lọ́wọ́n bá bẹ́ẹ̀. Stop ẹ̀. Ṣé wọ́n nìkan ló wà ń bí ni? Kí ló ń ṣe ẹ̀kọ́ tó ṣe school?
Ní kí ni?
O tún serve the same thing.
Wo kó wo mi ò fẹ́, mi ò fẹ́ wèrè o, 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 kó kóra dà sọ́hùn.
Eléyìí tí wàá wọ́ọ̀sì ìgbà táwọn school lọ. Bóyá fáwọn ìyá ló ń fẹ́ kí ní gbogbo. Òótọ́ ọ̀rọ̀ ara ẹ̀kọ́, ara ẹ̀kọ́, ara ẹ̀kọ́.
Mi ò fẹ́ wèrè o, kó kó sì lọ. Obìnrin ò fún ẹ ní nǹkan rí.
Èmi.
Yes, who is it?
My name is Akinola Ogundemo.
I'm Yetunde.
Compassion.
Of course.
Yeah. Kò possible kí àwọn fẹ́ wáyàn wá sí ilé bá ṣe wá. Mo mí pé irú mi o. Nígbà tí mi ò ṣe ìyanra dáadáa, mo gbọ́dọ̀ ti ṣe findings ẹni tí mò ń wá bọ̀ gangan gangan. Mo ti rí bẹ́ẹ̀. Ẹ̀rù ti bà ẹ́ gan pórí mi.
Not really.
Kò tẹ̀ sí ìbẹ̀rù kankan bẹ́ẹ̀. Anyway, èmi rí ẹ lánàá.
Ah.
Ẹ̀yà, mò ń kí ẹ, ò gbọ́. Mo ò gbọ́ ni o. Mo mọ̀ kíkà ló gbọ́ ni wàá dá mi lóhùn dáadáa, ò gbọ́ bá tí mo ń pè ẹ́.
Níbo nìyẹn?
Ah, ní car wash.
Oh, yeah, that's true. Mo lọ car wash lánàá.
Tó gbé kan wá ná àwọn mọ́tò ẹ̀ tó gbé wá síbẹ̀ láti wá fọ́.
But seriously, mi ò gbọ́ ni o.
Ah, òmíràn tí o náà pé o gbọ́ ni. Ah, náà náà. Èèyàn àti rọ́mọ tó wá bá mo tẹ̀ tútù béèrè ọmọ tó responsible dáadáa rèé o láfojúdi kankan. Ah, no, no. Àmọ́rọ́ àwọn èèyàn kan, they don't have anything, nothing láti show wípé wọ́n ti ẹ̀ jáde láti ibì kan tí wọ́n ti wà alright. Despite the fact that tí wọ́n bá rí wọn báyìí, wọ́n tí wọ́n máa fojú léèyàn jáde, fara léèyàn jáde. No, bẹ́ẹ̀ ni ló ń bá mi rìn for the first time bó tiẹ̀ máa rí mi. Pẹ̀lẹ́ díẹ̀.
Nice meeting you.
Yeah, mo wá kí ẹ ní.
Okay. You can have it.
Oh, thank you. Thank you. Yeah. Bẹ́ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Nídìí ẹ mọ̀ ẹni mo wé ló mọ̀ wé. Kò sí ìdààmú kankan wọ́.
Actually, mo ń kọ notes lọ́wọ́ ni business studies ni èmi ń kọ́. So, mo ń kọ notes lọ́wọ́.
Ah, ó ń teach ní secondary school kan tí ó wà ní ẹ̀gbẹ́ local government.
Exactly.
Bẹ́ẹ̀ ni. Kò possible kí n má wá díẹ̀. Ó ń take àwọn ọmọ JS2 and JS3.
Ah. Ah. How come tá a fi pàdé ara wa rí?
A lè pàdé inú local government yẹn ni wọ́n post mi sí. Ibẹ̀ lèmi wà, ẹ máa ń já ticket fún wọn. Àwọn kan sanwó orí tax gangan. Òun làwọn ń já fáwọn, kò yẹ. Wọn kẹ́yìn school lẹ́yìn wà, possible ṣe máa rí mi. Pẹ̀lẹ́. Akíló wá ń take wọn?
Mo kọ́ business studies.
Business studies. Oh my God. Mo lè good gan náà o.
Are you serious?
Ah, seriously, no, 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 no. Gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ owó pátápátá, gbogbo ẹ̀ ni mo mọ̀ ń pa ẹ̀. Ah, no, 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 no. Mo good gan.
Actually, mo ń prepare notes tí màá kọ́ àwọn ọmọ yẹn lọ́la.
Tó o bá máa mo dẹ̀ lè help ẹ o. Ah, kí ló wà bẹ́ẹ̀? Ṣèbí ká kàn jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ pọ̀ ní, no problem.
Okay.
Yá jábẹ̀ láti ibì kan. Báyìí. Ìwọ ni náà fẹ́ wà.
Notes wà ló lè jẹ́ kí n lọ mọ́ wa.
No, wà á lè jọ wọbẹ̀ náà kò sí.
No, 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 má wọlé jẹ́ kí n sáré lọ mọ́ wa.
Ah, ó yí wò pa lè jò ní mi.
Of course.
Kò sí problem.
Human rights. Human represents you and me, while rights are the privileges that you and me derive as a result of being citizens of our country.
A round of applause for him. Yes, sit down. We are in a civilized country that we have rights to do anything in this country. But average of the people living in this country, we don't know our rights, especially under the law. And we have freedom to a lot of things in the country. For example, freedom of movement. Freedom of what? Movement. Freedom of movement. What is movement? When I said freedom of movement, what is movement? You know, in this country, I don't know, due to your age, you might not know or you've not heard about it. There are some times in this country that you are not free to move. There is restriction in movement in the country. From one time to one time, you can move. Security everywhere that they will stop you. Where are you going? Go back home.
Don't go there. You can't go to work. You can't go to market. But if you know your rights under the law, you can confront anybody. You can tell them, this is my right. I want to go out. I need to be so, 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 so place. This is my identity card. I'm not a tout. I know what I'm doing. I have my own job. I have my work. Do you get that? So by doing this, oh my God. Sorry, student. I have to be with Mr. Olabode now. I hope you all know Mr. Olabode. Yes, sir. Yes, I have to be with him now. I'll hand over you. What is it?
I'm surprised.
What is it? Ìgbà tó ti ń kọ nóòtì yẹn ni mo ti ń dọ́gbọ́n jí ẹ̀rọ díẹ̀ díẹ̀. Student, I'm sorry I can't take you again. Let me hand over you to Auntie Yetunde to take you further.
Thank you. Can you all give Uncle Akin a round of applause? And say thank you to him.
Thank you, sir. Thank you so much. I appreciate you, and I will see you soon.
Thank you. Now let's move on. Freedom of speech. From where it starts.
Abẹ́rẹ́ nǹkan bí eré bí àwàdà bí àwàdà bí eré, imú ẹlẹ́dẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ ọgbà, wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè ìfẹ́ wọn lọ.
Ọ̀rẹ́ mi nìyẹn, Yétúndé lórúkọ ẹ̀. Oh, you're welcome.
Thank you.
Bọ́lájí lórúkọ mi.
Wow, that's nice.
Yomi lórúkọ mi.
Hi.
Wàlátà lórúkọ mi.
Nice meeting you.
Walata, what is Walata? I don't mind him. Ṣé o mọ tó jẹ́ Walata?
Yes, it means Wale.
Wale. Ọ̀rẹ́. Hello there. O sọ pọ̀ lábàáyà bí?
Yes,
Ní time wo?
Say around 4, 5.
4, 5.
Definitely, màá ṣe tán pẹ̀lú àwọn ọmọ tí mò ń kọ́ ní school.
No, 5, yeah.
Yeah.
Okay, no problem.
All right. See you tomorrow.
Okay, then.
Bye-bye. Bye.
Dúró, kí ni problem ẹ̀ náà?
Bíi ti báwo ni?
Kí ni wàhálà? Ṣé kò ṣe ọmọ tá a rí káwọ̀ ṣẹ ni?
Ó ní.
O ti wá parí iṣẹ́, o ti mọ́ ọmọ ọlọ́mọ, o ti di kókan rẹ lóko, kí ló dé? O ti chap jù.
Bọ́lájí, ẹjọ́ ń wá kí n láti lọ tẹ̀ mẹ́ta.
Mo trust ẹ.
Ẹ jẹjẹ jẹ mi jẹjẹ jẹ mi. Ẹ mọ sáìdì ibi tí wọ́n ti wá òun ló fà á. Ẹ tiẹ̀ wò sínú géèmì rárá, kò tiẹ̀ mọ bó ṣe ń lọ. Irú àwọn ọmọ báyìí wọn ò kì í ṣe bẹ́ẹ̀. Kò yẹ tó bá jẹ́ pé mi ní wọ ni. Tẹ́mi mú irú ọmọ tó dáa báyìí wá báyìí. Èmi ò ní pera mi wà látà lójú yìí. Ó rí bí wà látà yẹn ṣe rí. Ó máa rò pé táùtù ni wà náà. Kò make sense wá ti ní Wálé. What's your name? My name is Wálé. Kò yẹ ẹ̀sìn wá jẹ́ kó túṣ díẹ̀ wá ti wò pé level tó wà nìyẹn. Irú àwọn ọmọ báyìí wọn ń ṣe wọ́n bẹ́ẹ̀ o. Kò yẹ ẹ̀sìn wá máa rí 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 ní tó bá já wọn ti bí yẹn gbà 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 pa five hello hello, nọ́mbà ò ní available mọ́. But irú àwọn eléyìí wà pampa wọn, wà pampa wọn, wà pampa wọn, wà pákéjì ara ẹ̀, wà gbé wọn sórí ìtẹ́ pa tó bá máa wọ bẹ̀ báyìí wà dọ̀ba ni. Ọlọ́run díẹ̀díẹ̀ orí tí mo ṣílẹ̀kùn fún Ọlọ́run gbọ́ tí bàtà ẹ̀ bá dọ̀tí mo lè bá nu lójú yín.
Ekis àti like.
Ìwọ́jà.
Ọ̀nà àwọn eléyìí ò mọ tó yín lọ.
Ìwọ́jà.
Ó jẹ́ kó yé wa pé after the reggae kí blues tẹ̀lé.
Bọ́ ìjà.
Akin, Owó tó sọ náà after the reggae kọ́ I play blues song.
Wọ́n lọ́mọ kórìí ẹ̀ ò pé. Sọ kórìí ẹ̀ ò pé.
Àlàyé afa pẹ̀lú bẹ́ẹ̀.
Sọ kó gbára ó padà jáṣẹ́ ọmọ yẹn fún mi. Sọ kó padà jáṣẹ́ ọmọ yẹn fún mi. Orí ẹ̀ ò pé. Orí ẹ̀ ò pé o.
Akin, wo ìgbà tí mo expect alert yẹn títí tí mi ì rí, mo need láti lọ sílé. Ìgbà tí mo máa délé, mo realize pé daddy ní problem láti ọ́fíìsì o. Kò sí owó kankan lọ́wọ́ wọn. Even ká ní pé mo rí owó fún wọn, daddy máa gbà lọ́wọ́ mi. So nǹkan tí mo ní kí n sọ fún yín sí ni pé kó jọ nítorí Ọlọ́run fún mi di ending, màá get owó yẹn fún ẹ. Ṣó gbọ́?
Kò sí problem yẹn ò ń ṣe big deal tó lè máa stress ara ẹ lé lórí. No problem.
Ṣó ń bínú ni?
Kí ló rí?
Ó ń lejú bóyá ń bá mi sọ̀rọ̀ náà.
Mo lejú. Iye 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 ṣe problem. Iye méjì tó lè máa stress ara ẹ lé lórí.
Anyway ṣá, mo ní noodles nílé. Ṣé kí n sáré lọ bẹ̀ sí wa?
Nílé ibo nìyẹn?
Ilé ọ̀dọ̀ mi.
Tó máa gun ọ̀kadà ₦100 lọ, tó máa gun ₦100 bọ̀, ló fẹ́ lọ ṣe noodles wa.
Ẹ ṣé mo complain ni?
Mi gan complain, mo wà alright o. Mi ti jẹun kó tó di pé wọlé yẹn náà ní mi gbà noodles báwo. Jẹjẹrẹ.
Bùrá Bọ́lájí, ẹ dá sọ̀rọ̀ yìí ni. Mo ní kí n lọ bá ṣe noodles wá, ó ní òun ò jẹ, mo fi ìpò ń bínú o.
Àlàyé gbọ́, kí ló ṣẹlẹ̀?
Àlàyé báwo? Ṣé bí ìwé ló ń kà, ṣé tí ẹ dì ní? Ìwọ rí i pé mo gba ẹlẹ́ṣẹ̀ lójú, ó pariwo yé ni, àbí kí ni nǹkan tó ń tẹ̀ láti sọ? Inú wo ló ń bí mi?
Ààrẹ ló wà.
Kó ra lọ́jọ́, kí ló tó ń fẹjọ́ mi sùn Bọ́lájí sìn?
Ọ̀ báwo lè ń ṣe báyìí náà? Anyway, ṣé kí n ṣe máa bẹ́ẹ̀ ṣeré?
Kò sí wàhálà, ó lè má bá mi ṣeré, ó dẹ̀ ti dòru tó bá lè lọ mọ́. Àwa mẹ́ta náà la máa kó jọ sórí bẹ́ẹ̀dì torí mi tẹ̀lé jẹ́ kí lè lọ sùn ta tó rárẹ̀ ò yá. Ó kàn ń fagídí kàwé ni, kò wá ọ̀rà, àwa mẹ́ta la máa jọ sùn bí. Sí nǹkan.
Baby, ṣé bí ló fẹ́ sùn ni?
Rárá.
Lẹ́tí ṣú gan-an, ṣáálí obìnrin tó tún jẹ́, kò dẹ̀ tún síná. Lẹ́tí ṣú fọ́nà ilé ẹ̀yẹn o.
Anyway, ẹ jẹ́ kí n máa lọ gbà yẹn. Ẹni tá a tún fẹ́ torí ẹ̀ dúró náà ni àròjù ẹ̀ ńlẹ̀.
Akin, kí ló tó fi style ilé ọmọ yẹn, ó embarrass ẹ̀ náà. Èmi ò rí bẹ́ẹ̀ close tẹ́ ẹ̀ ṣe kùrùkẹrẹ yẹn, bóyá ìyàwó ẹ̀ bí ó fẹ́ fẹ́ ni.
Ṣé o sì kí nǹkan kan ṣe ẹ ṣá? Ta ni mo introduce ẹ pé ìyàwó mi ni? Ta ni mo sọ fún ẹ pé mo fẹ́ fẹ́? Ṣọ́ra ẹ o. Kí ni problem tó ní náà? Mo ti rò pé gbogbo ọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ ni pé ó support mi ni àti gbogbo tó ń sọ jáde lẹ́nu ìyàwó ẹ̀ tó bí níta ni. Ó dà pé nǹkan ti wà lórí ẹ̀. Ó làlàáfíà oníranù òṣìrú eléyìí mi máa fẹ́. Ẹni tó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ yíwọ́, òun retí àláti láti jẹta àti jẹta. Dádì òun gan tó ń bá mówó dọ́dọ̀ wọn á gba owó lọ́wọ́ wọn. Wo mọ̀lẹ́bí tí irú mọ̀lẹ́bí yẹn ló ń sọ fún mi, ló ń rò èrò bí sí mi àbí? Kí máa bọ́ ìyá, kí máa bọ́ ọmọ, kí máa bọ́ bàbá. Mo rò pé ara ẹ̀ ò yá.
So àwọn múwámúwá náà lòun náà, well, no problem.
Wo bí ẹni tí mo fẹ́ fẹ́ mi tí bá pàdé, mi tí ì rí. Iye tó bá wùn ẹ́ kó kà á, bó ṣe pọ̀ tó, ẹni tí mo fẹ́ fẹ́ mi ò tí ì rí. Mi tí ẹ̀ tí mọ̀ ìgbà tí màá pàdé ẹ̀. Mi ì lè pàdé ẹ̀ 2 years to this time. Mi ì lè pàdé ẹ̀ 10 years. 10 years. Mi ì lè rí. Èlé ló fẹ́ ní.
Kò sí wàhálà. Dóòlù kásò tọrọ, ààrẹ máa ń kó tọrọ. Ṣùgbọ́n ọ̀rẹ́ wa kan náà ló lọ gbé kan bẹ́ẹ̀ tó yẹ pé tó máa ṣí orí báyìí korodo ni. Ọlọ́run ọba. Area lásán ọmọ LED ni. Eyín báyìí ó yọ ọ́lẹ̀ tó ń fọ̀ ni. Ọlọ́run máa yẹ kó gbérú ẹ̀ o. Torí kò lè pí àwa náà tó bá gbérú ẹ̀, àní lè jẹun ayọ̀.
Ṣé wọ́n ló sọ yẹn? Ṣé wọ́n ló sọ yẹn àbí?
Èmi ni.
Máa wọ̀ kó sọ ọ̀rẹ́ mi
Irọ́ irọ́ yẹ kó yẹ wá. But wàá ṣe báyìí kó o ní rò.
wo.
Akin.
Oh, hello dear. Báwo ni ìyàwó mi?
Ah, ìyàwó ẹ̀ báwo? Yétúndé ló ń sọ̀rọ̀ náà.
Oh. Ó fi ẹ́ lẹ̀ jàre.
Ọlọ́run ò tí fi ìyàwó ẹ̀ hàn ẹ́. Ta ni ìyàwó ẹ̀? Jọjàre, wo nǹkan tẹ́mi ṣe pè é ni wípé ó náà máa wá sí kíláàsì mi lánàá, mi ò dẹ̀ rí ẹ, kí ló dé?
Mi mà lè wá mọ́ ọ, mà ní sórí burúkú mu mà ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí. Dádì màá tún gbé tiwọn dé o. Ah, ọ̀dọ̀ dádì ni mo wà o. Ìlú ọ̀dọ̀ dádì ni mo wà o. Fún àtà ti gbé wọn dé hospital báyìí gan, wọ́n mà rẹ̀ wọ́n gan mà ní.
I'm so sorry. Your dad.
Ó wàhálà tí ẹ ti pọ̀ àbí kí ni mo fẹ́ ṣe? Ẹ̀rín náà mo kàn rí láti ẹ̀ ti fi gbé kúrò lára. Ọba yìí ń sìn bí i 82,000, 85,000 naira ní ká deposit náà kó tó di pọ́n tí ẹ bẹ̀rẹ̀ sí ní treat wọn rárá. Ẹ́ mo ti fẹ́ rí yẹn sí tí mi ò plan fún yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kọ́nà máa jẹ́ àrí bí báyìí.
Lórí towó yẹn, jẹ́ kí n wo nǹkan tèmi náà lè ṣe.
Ah, ó ṣe gan díẹ̀. Ó ṣe ìbànújẹ́ ò ní débẹ̀.
Ó tọ́pẹ́.
Ah, mo lè má bọ́ ń sìn yìí.
Ah, no, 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 má wá nsìn, má pè ẹ́.
Màá tún pè ẹ́ ṣùgbọ́n jọ.
Pẹ̀lẹ́, ẹ kú tọ́jú wọn. Ó dà.
Ó ṣe. Ṣé wọn pe nuisance ni? Ṣé wọn kò rí ẹ̀ pé?
Kí ló rí?
Kí lè ṣòro tó ní náà? Mo dẹ̀ ń kọ́ lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi síbí gbá síbí. Kí ni ìṣòro tó ní náà?
Kò yí ẹ, mo kàn fi gbára dó ebi ti pa mí gidi gan. Bọ̀ mo kàn fi ń gbára wọn mọ̀ kó lè wà melodious létí ẹ ní àbí kí ló ń ṣẹlẹ̀? Mo ṣáà ti gbé 80,000 sìn, àfa àgbà ló fẹ́ yọ.
Ok, ó ń distract mi kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kó wá béèrè pé ta ló ń fi síbí gbá síbí. Ṣé máa sọ pé bàbá mi tó wà lórí sick bed òun ló ń fi síbí gbá síbí? Àbó ló mu gàrí àtẹ̀pà tó mu? Má wọrí, má ṣù ẹ̀.
Wá, ta ló tiẹ̀ bá sọ̀rọ̀ náà?
Ọ̀ Yétúndé.
Yétúndé. Ìgbà wo lọ̀rọ̀ yín ti wọ̀ tó yẹn? Ṣé tí yá ń fẹ́ra yín ni?
Ẹ kí lórí?
Kọ́ tó ń ṣẹlẹ̀ náà ni pé mò ń gbọ́ ìyàwó mi, kíní kan, ìgbà wo la máa ríra, ìgbà wo ṣé kí n máa bọ̀ ń sìn yẹn ló ń ṣe mí.
Níjọ́ òní wọ́n bọ́ ìfẹ́ jà náà? Torí mo sọ pé ìyàwó mi yẹn ti wá jẹ́ pé kí ni? Wo apá máa tó Kẹ́mi o. Èmi ò ní lágbára mọ́ tí màá fi máa fún ẹ lówó pé kó lọ fi ra nǹkan o. Báwo ni mo ṣe máa lọ fi ọpọlọ mi, máa forí mi, máa fi ṣiṣẹ́? Ìwà jókòó síbi wà kàn máa dọ́là rẹ̀. Ìjọ́ ló fẹ́ já? Ẹni tí èèyàn máa ti ń fẹ́ nìkan lèèyàn lè pè níyàwó ẹ̀. Ọ̀nà wo lèèyàn máa fi wọlé? Ọ̀gbẹ́ni ṣọ́ra ẹ o. Ọ̀gbẹ́ni tó bá ti jára ẹ, tó bá ti jára ẹ, ó gbọ́, oṣù yìí ni mo fún ẹ mọ́ o. Ìwọ náà mo páàsì wá o. Mo páàsì wá o kí Messi mi gbà wọlé o. Tí o bá ti wọ́ọ̀kì bẹ́ẹ̀, wàá dájójú ẹ ni o.
Ìwọ lọ gbogbo ẹ̀ slang ni.
Jọjọ lọ. Jọ wo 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 jọ jọjọ lọ.
Ṣe kọ́ ìṣe wà dáadáa.
Mi ní ju 10 minutes lọ mọ́nú ilé ìṣó tí ẹ ń sìn. Iṣẹ́ kan wà tí mo ti nà síta tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ yẹn máa wá síbi, tó bá ti wá síbi kò yẹ. Ó máa béèrè tẹ́là kan. Tẹ́là tó wá béèrè yẹn, ìyẹn ni tẹ́là yẹn gógógógó ni mo fi dé iṣẹ́. Kò yẹ, wọ́n wá gbé bẹ́ẹ̀dì sókè, wá bẹ̀rẹ̀ sí ní wá gbogbo abẹ́ bẹ́ẹ̀dì. Ṣé àwọn kò rí nǹkan kan, kò sí gúúsì nǹkan kan lábẹ́ bẹ́ẹ̀dì náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀hẹ́n, ibi tó máa dé mọ́ nìyẹn. For like 40, 30 minutes, àdé mọ́lẹ̀ síbi, ìwọ máa wọrí. Gbogbo tó fẹ́ yọ lẹ́yìn ẹ̀ fi Fèmí àti ẹ̀ lẹ̀.
Ṣé ó máa yọ owó?
Yọwọ́ bá wà ló máa dìlé ẹ̀ sí bí iṣó ti yẹ ẹ̀ sì wá máa bẹ̀rẹ̀ sí ní wá tẹ́là. Ó máa béèrè tẹ́là lọ́wọ́ ẹ̀.
Ṣé ó máa kówó wá?
Owó wo ló ń yọ gan? Ìṣòro wo ló ní? Ìfà ìwo ló múlẹ̀ rí tí o má bẹ́ẹ̀ jà o. Má fọ́ ń bò ó. Tẹ́là ni kò máa wá fọ́mọ o. Jọjọ Ọlọ́run jọ jọ táìm ti lọ náà ń jẹ́ kí sáré change.
Ṣé wà láǹdì? Ṣé ó máa kówó wá? Ṣé owó ṣé ó máa kówó wá?
Kọ́ sí lọ jọjọ Ọlọ́run èyí tó ti wọlé ṣó jẹ́ bẹ́ẹ̀ ni.
Èmi ò fẹ́ mú.
Hello there.
Akin, pẹ̀lẹ́.
Bí kí la fẹ́ ṣe?
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣàlàyé fún mi nípa ọ̀rọ̀ daddy and everything, token tèmi lè fún ẹ lélẹ̀, jọ̀ọ́ bá mi manage.
Kò sí ètò fún mi tí mi ò ní àpè.
Jábà mi manage.
₦80,000 ni mo bẹ̀ sọ. ₦150,000 ló wà níbí.
Nǹkan tí mi rò ní wípé ṣùgbọ́n ní hospital wọ́n lè ní kẹ́ mú one or two things wá, ṣùgbọ́n ni mo ṣe make ẹ 150.
Kí ni mo tún lè ṣe? Kí ni nǹkan tí mo lè fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Kò yé mi, ò ṣe gan, kò ṣe.
Ah, Akin.
Ó ṣe mi mo fi dúpẹ́ lọ́wọ́ ẹ Ọlọ́run.
Why?
Kò sí nǹkan tí mo lè fi dúpẹ́ lọ́wọ́ ẹ ju kí n kò yé mi.
Ó ṣe máa dọ̀bálẹ̀ fún mi. No, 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 I don't like that.
Kò sí nǹkan tí mo tún lè fi dúpẹ́ lọ́wọ́ ẹ ju yẹn lọ. Toró ti ó jọ mi lójú.
Ah, nǹkan mi wà tó lè ṣe, kò ń ṣe kó máa dọ̀bálẹ̀ fún mi náà. No.
Má bínú sí mi, mo mọ̀ pé inú máa bí ẹ pé mo dọ̀bálẹ̀ fún ẹ. Ọ̀rẹ́ ni wà náà. Tó bá yẹ pé bóyá mo fẹ́ ẹ̀ sìn tí mo á dọ̀bálẹ̀ fún ẹ sìn, òun ló lè máa rí bí nǹkan míì àbí pé a ti sọ pé afẹ́fẹ́ ra wa ọ̀gẹ́dẹ̀. But mo ń wojú ẹ̀ wọ́n pé inú yìí ń bí ẹ sí gan.
Inú bí mi díẹ̀.
Ah, inú mi ò ní dùn tí n bá lọ. I have to make you happy because ìwọ náà ti dùn mí nú already. No, no. Ah. Thank you.
Ṣe pé mo tún ti ṣe é ní pé mo fẹ́ appreciate ẹ bẹ́ẹ̀.
No, it's okay.
I'm sorry tí n bá ṣe ẹ̀ṣọ́ ti gbọ́. Thank you, love. Oh, sorry. Thank you, friend. Yeah, sorry. Okay. Okay. Kí ló ṣẹlẹ̀? You are not yourself again.
No, I'm okay.
Ṣé mi ò ṣẹ̀ṣà? I love you. I'm sorry. I appreciate you seriously. Thank you. Later then.
Why would you do that?
10,000 naira. Ẹ kí ni mo fẹ́ fi lè ṣe nínú nǹkan tí mo need?
Má bínú jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wo iye tó béèrè náà ni mo parọ́ fún daddy pé mo ní. Bóyá iye tó ń fún mi ní, wọ́n láwọn nǹkan kan kọ́ mọ̀ pé àwọn máa bá mi get ẹ̀ later, but má bínú jọ̀ọ́.
Ẹ rubbish ní gbogbo yẹn náà. Rubbish ní gbogbo yẹn. Ah, ibo ni mo fẹ́ máa sáré sí nsìn? Tó bá mọ̀ pé o ò ní rí fún mi pé wàá ti sọ fún mi náà, mi ní jókòó díẹ̀. Time ti lọ, ilẹ̀ ti ń ṣù.
Má bínú wo.
Ibo ni mo fẹ́ sáré sí nsìn? Ah, ibo ni mo fẹ́ wá ₦20,000 sí?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Màá try láti pé gbogbo àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tí màá dá inú bá wọn, màá béèrè tó bá rówó fún mi. Tó bá tiẹ̀ pé 30,000, màá try láti raise nǹkan kan jọ.
Èmi ò wá mọ̀, mi ò mọ̀ bóyá pé mo dẹ̀ wá nífẹ̀ẹ́ ń sìn wàhálà ni o. Ṣé wo ò mọ̀ pé ọkùnrin tó bá ń béèrè owó lọ́wọ́ obìnrin tàbí tó ń béèrè nǹkan míì lọ́wọ́ obìnrin tó ní kó ṣe fún un, ṣé o mọ̀ kó nífẹ̀ẹ́ ni? Ṣé wo ò mọ̀ pé mo nífẹ̀ẹ́ ni mo ṣe ń béèrè owó lọ́wọ́ ẹ̀ ni? Ẹ lójú gbogbo ẹ̀yin obìnrin míì sìn, tọkùnrin bá ti ń béèrè owó lọ́wọ́ yín, ó dàbẹ̀ ní kó fẹ́ máa re yín jẹ ni. Obìnrin tó bá pa tìṣẹ́gbẹ́ kan tó bá wò pé mi ò nídìí láti gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, obìnrin tó ní tètè filẹ̀ ni. Ṣebí torí mo nífẹ̀ẹ́ ni mo ṣe ń sọ pé kó lọ wáyé wáyé wá lọ yọ wáyé báyìí wá. Ah, mà ṣe mistake o.
Ṣé mi náà nífẹ̀ẹ́ ni? Tí bá nífẹ̀ẹ́ mo ò ní ṣe gbogbo eléyìí náà. Ah ah. Mo promise ẹ màá pa àwọn ọ̀rẹ́ mi sí iye tó bá ti rí fún mi màá kó wá fún ẹ jọ.
Kò sí wàhálà, mo ti gbọ́ ẹ, ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. Ìgbà wo ló wá fẹ́ pè wọ́n sí?
Ó da ọ̀dẹ̀ rẹ́rìn sí mi.
Inú dídùn ló máa mú orí yá because mi mọ ibi tí mo fẹ́ lọ sí.
Mo ti ní màá bẹ get ẹ̀ náà, màá pa àwọn ọ̀rẹ́ mi, màá bẹ get ẹ̀ náà.
Ẹ òun tí mo kàn tiẹ̀ lè sọ ni pé màá parọ́ fún àwọn ẹ̀ pé màá kówó yẹn wá lẹ́yìn bí abi 10 àárọ̀ ọ̀la. Kò yẹn sì jẹ́ pé mú fóònù sìn kó kàn pa àwọn ọ̀rẹ́ yẹn sìn. Mú fóònù sìn.
Mo ò ní credit mo ṣẹ̀ máa rà.
No, má worry, èmi ní credit. Èmi ní gbà wọ́n lélẹ̀ mú fóònù tiẹ̀ jáde kó kàn fi pè wọ́n. Kò yẹ credit wà ní ilé.
Ṣé ò gbà mí gbọ́ ni?
Ẹ̀wọ̀n bọ̀bọ̀ gold digger.
Ah, báwo ni ẹ?
Obìnrin ṣáṣá ni o. Abẹ́ ọmọ three player yìí o. Wà bá dé kan.
Yes, sir. Yeah, thank you.
Yes. Ẹ dìde, dìde, dìde. Ẹ má fọwọ́ láti ẹ rọra, ẹ pẹ̀lẹ́, gbogbo ilé ńkọ́? Ẹ jókòó. Ọ̀gá, ojú tèmi ń wò yìí, ojú tó dáa ni. Ẹ jọ̀ọ́, ọmọ ìlú wo lẹ́yìn?
Ọmọ Èkìtì ni mí mà.
Èkìtì. Èkìtì wo ni nínú Èkìtì yẹn?
Ààrẹ Èkìtì mà, àárín gbùngbùn Èkìtì.
Àárín gangan. Ah, that's nice. Ẹ jọ̀ọ́ o, ẹ má bínú. Ẹ kí lorúkọ yín?
Akínọlá Ògúndìmú ni mà.
Ok, Akínọlá Ògúndìmú. Mo máa ń gbọ́ àwọn Ògúndìmú kan ní Èkìtì side yẹn.
Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́. Ah, ó dẹ̀ wàá dùn mí pé ẹ báwọn daddy wa lélẹ̀ ní o. Ah, kò burú, a jẹ́ pé yín tún kẹ́ẹ̀kan nìyẹn.
Kò sí problem, anytime tí bá ti ní kí n padà wá láti wá rí daddy náà ni mo padà wá.
Ó dà bẹ́ẹ̀. Ẹ wo, ẹ ṣàfihàn tó ẹ gbà pé ilé yín náà lẹ́wà yìí.
Right. Àwọn òbí ẹ̀ ò ní kúkú òjijì.
Àmín sà.
Ìyẹn ni wọ́n fi senior ọ̀rẹ́ ẹ̀ tó mú ẹ wálé. Torí bó ṣe ń wò ó yẹn, ìyá ẹ̀ ti kú. Ìyá ẹ̀ tó kú yẹn gan pẹ̀lú tí mo fi expert nù ká máa ṣe oúnjẹ fúnra, ká máa ṣe ọbẹ̀ fúnra wa.
Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rí.
Àmì bó tó ti pẹ́ títẹ sáré fẹ́rẹ̀ ti pẹ́ fẹ́ long.
Ó ti pẹ́.
Daddy, mo ní ibi tí mo sì fẹ́ lọ. So,
Don't tell me kò fẹ́ fi mí lẹ̀ báyìí.
àmọ́ tún ṣe padà wá bá yín ṣeré sà.
Àbóhùn ló ń ṣẹ́jú sí ẹ pé kẹ́ wá máa lọ.
Òun kọ́ o.
Ok.
Daddy,
Kí nìyẹn?
ẹ jọ̀ọ́ sà. Ẹ bá mi mú dání, má ní pé ó kéré sà.
Kí nìyẹn náà? Ó fẹ́ dàbí owó. Èmi nìkan tán.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. But I reserve my comment for now. Ìwọ jẹ́ kí n sáré rí ẹ.
Oh, better. Mi ò lè pẹ́ o.
Mo ní kó jẹ́ kí n rí ẹ sẹ́.
Daddy,
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nǹkan fowó lẹ̀ o.
20,000 ló fún yín yẹn ni mo sọ.
Farabalẹ̀, wọ́n ti mi lè máa ka owó lójú ẹ̀, ó wà lápò mi. Ohun tí mo torí ẹ̀ pé ẹ̀ rèé, kò listen sí mi. Ṣó fẹ́ fẹ́ ọmọdé yìí ni?
Kí ló ṣẹlẹ̀?
Ṣọlá tó mú wá ńkọ́ àti Ṣayọ̀.
Mi ò mú Ṣayọ̀ wá bá yín, ẹ mú Ṣayọ̀ ni.
Kátẹ́ ni mo mọ Ṣayọ̀. Mo jí ńkọ́ àti Kíkẹ́. Tòló ṣe bí ìwọ náà ló sọ pé òun fẹ́ wọn bẹ́ẹ̀.
Ah, daddy, gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn filẹ̀ o. Mi ì mọ gbogbo àròyé tẹ́ ń ròyè o. Ah, ẹ̀dẹ̀ dárúkọ gbogbo wọn fẹ́ máa kalẹ̀ lọ. Gbogbo àwọn tẹ́ ń kà lẹ̀ yẹn, èyí tó fún yín lówó tó pọ̀ jù ló fún yín ní ₦5,000. Ẹ̀dẹ̀ gbà ẹ̀ ń ṣàdúrà fún wọn náà ni. Ṣẹ́yìn rò pé mo lè mú èèyàn kan wá bá yín rí láyé tó máa fún yín ní ₦20,000? Ọmọ tẹ́ ń wò yẹn, ó ní burúkú owó. Ah, tí n bá bínú pé kí ló fà tó fi fún yín ní ₦20,000, ó máa fún mi 40. Káàbọ̀ tó ní pé máa tún gbà nínú ilé tó wà lọ́wọ́ yín.
Náà ó bá yẹ olè rí yẹn, mi lè fẹ́ lẹ́yìn tí mi. Ṣé ọmọ yẹn lówó lóòótọ́?
Gidi gidi.
Ó mọ tí mò ń ro. Mi ò fẹ́ kó sọ mí lẹ́nu. Mi ì dẹ̀ fẹ́ di bàbá ọkọ bọ́ǹfìtà. Nígbà tó mi lè wá sí tó tún fún mi lówó, ṣé àwa kọ owó ni? Ọmọ tó da tójú ẹ rẹwà bẹ́ẹ̀ yẹn. Ọ̀dà tá a máa ṣe rèé. Torí season náà lọ́rọ̀ ọ̀rọ̀ olóbìnrin dé. Gbogbo àwọn tó ti mú wáyé náà season wọn ó ti rí lọ nìyẹn. Season tiẹ̀ tó ń lò lọ lọ́wọ́ yìí, torí mo rí pé season yẹn fẹ́ sàn mi. Lówó tó fún mi yẹn ń sìn, mo appreciate ẹ̀. Mi ní fẹ́ ká tún ṣe míì. But in case tí bá tún wá lọ rọ́ ọmọ obìnrin míì tó tún tọ́lọ́run tún kẹjọ òun lọ, sọ pé máa tún fẹ́ wo season ìmọ̀ yẹn náà là. Pé bóyá kí season tiẹ̀ náà tún lè san lúwa ẹ̀mí, I don't know. Tọ́hún yẹn ò ní máa búyàn báyìí.
Ẹ jẹ́ dúró de season tó ń bọ̀. Ṣẹ̀rí season eléyìí tó dé yìí náà, ṣé bóun náà la sọ fún yín náà kówó fún yín lẹ fún ká mọ́wọ́ lẹ̀ kówó yẹn lẹ̀ yìí, kò sí wàhálà. Ẹ jẹ́ ká máa wo bí tí season eléyìí máa já sí.
Ó lè rí ń bẹ̀sẹ̀.
Ẹ ká filẹ̀, èmi ò mọ tá a fẹ́ ṣe. Ṣé bẹ́ẹ̀ mi ni mo mọ, ṣé bẹ́ẹ̀ mi ni mo mọ ábí?
Ká lọ. So tún wá fẹ́ lò tún ní mo wá ìwọ ló mú wá ń bá gbó báyìí.
No, mo ṣe bẹ́ẹ̀ mi mo mọ ábí. Èmi mo lè jẹ́ kó mọ iye tó máa fún yín.
Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ gan tó láìkí owó jù?
Kò sí wàhálà, kò sí bọ́ọ̀lẹ̀.
Ìyá ẹ̀ ló gbogbo nǹkan báyìí jọ.
Èmi like owó.
Follow me please.
Daddy, mo like owó.
Bí wọ́n ṣe di lọ́kọ-láya rèé o tí wọ́n fẹ́ra wọn wọlé. Akin jẹ́ òjíṣẹ́ Ọlọ́run nílé ìjọsìn tí wọ́n ti ń jọ́sìn. Kódà ó ní ètò kan tó gbé kalẹ̀ tí wọ́n pè ní Múléró tó máa ń ṣe fún àwọn lọ́kọ-láyà tí ilé wọn bá dàbẹ̀ ní pé ó fẹ́ yẹ̀gẹ̀rẹ̀ tó máa ń bá wọn tó. Ẹ ká má fa ọ̀rọ̀ gùn, lọ̀rọ̀ ìyàwó bá dé láti Ghana, olóhùn wá ìrànlọ́wọ́ wá. Bẹ́ẹ̀ Akin àti Yétúndé wọ́n jọ ń lo àkáǹtì kan náà ní táwọn olóyìnbó pè ní joint account. Ìyàwó bá fi lọ ọkọ pé ọ̀rẹ́ mi yìí máa nílò ìrànlọ́wọ́. Akin ni Jagunlabi fojú kan arẹwà sí ló bá bẹ̀rẹ̀ àgbèrè ní pẹrẹu. Ó ṣe àgbèrè yìí tíbi pé ó yí padà sí ìyàwó ẹ̀ nínú ilé, kò ṣe bó ṣe máa ń ṣe mọ́. Ẹ wo nọ́mbà yẹn sì ń lọ lójú amóhùnmáwòrán yín, á béèrè béèrè ẹ̀bùn sí pọ̀tẹ́ jẹ, ẹ máa bá mi fọkàn bá a lọ.
Gbogbo àwa tá ń lọ ṣàjò, wọ́n ní fẹ́ jẹ́ wa pa títì láró nítorí pé Ọlọ́run o, ọdún lọ sópin. Ọdún lọ sópin nítorí pé ọdún lọ sópin.
Fọlákẹ́, rẹ̀ fi mí wo tẹlifíṣàn, ó rí bí mo ṣe wọlé lẹ́ẹ̀kan ni.
Mo rí ẹ, of course.
Oúnjẹ mi ńkọ́?
Oúnjẹ. Mi sọ fún ẹ pé gas ti tán ni. How many times mo sọ fún ẹ pé gas ti tán? Àbí ẹsẹ̀ mi ló fẹ́ kí n kó sínú gas fún ẹ láti dáná pé ká jẹ? Àbí kí ló fẹ́ kí n ṣe?
Stóòfù nǹkan, ó lè dá stóòfù ní ìgbà tó rí wípé kò sí gáàsì nínú.
Èmi ò lè dáná stove o, mo ṣe máa dáná stove, Ọlọ́run máa jẹ́. Mi ìmọ̀ bọ́ ṣe ń lo stove, mi dẹ̀ lè dáná stove.
Ṣé mi náà ló ń bá sọ̀rọ̀ báyìí?
Báwo ló ṣe fẹ́ kí n bẹ́ẹ̀ sọ?
Ṣé ò ya wèrè?
Ìwọ gan ya wèrè.
Gbé Jésù ga o. Inú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o. Ẹ jájọ gbé Jésù ga o. Ẹ jájọ yìn Jésù lógo. Ìmọ̀mọ̀ bá mi gbé Jésù ga o. Praise the Lord. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ, ẹ ti mọ̀ pé àkòrí ẹ̀kọ́ tí a wà lẹ́nu ẹ̀ lọ́wọ́ ó ní ilé Olúwa. A ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá, apá kejì ẹ̀ la wà yìí. Kí ni ìbáṣepọ̀ àti ìrẹ́pọ̀ tó dùn tó lè wà láàárín ọkọ àti ìyàwó nínú ilé? Ọ̀rọ̀ ìdílé gangan òun la máa ń sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Kí ni àwọn nǹkan tí ọkọ àti ìyàwó tí wọ́n lè jọ máa ṣe tí ilé wọn á fi lójú tí ò ní dàrú fún ìgbà kankan? Lákọ̀ọ́kọ́, nǹkan kan wà tó ṣe pàtàkì, òun ni wọ́n ń pè ní understanding. Ká gbọ́ra wa yé, ìgbọ́ra ẹni yé ní kíkún, ìgbọ́ra ẹni yé ní kíkún. Nígbà tí ọkọ bá gbọ́ ìyàwó yé, nígbà tí ìyàwó bá gbọ́ ọkọ yé, kò ní sí ìjà tàbí gbọ́n mi sí omi òtó nínú ilé wọn. Kò ní sí wàhálà nínú relationship wọn, especially ká trust ara wa. Kí ọkọ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé ibo ló wà, kí ìyàwó sọ wípé òun lọ sí ọjà, ọjà náà ló ń dẹ̀ wà. Kí ọkọ ní pé irọ́ ló ń pa, ọ̀tọ̀ níbi tó lọ. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé ẹ̀yin ni obìnrin náà tó jẹ́ pé ọjà lẹ wà lóòótọ́, tí ọkọ yín dẹ̀ sọ wípé ẹ ò sí lọ́jà, báwo ló ṣe máa rí lára yín? Á dùn yín. Tó bá dẹ̀ ti dùn yín, ilé ń ṣe kí ni? Ilé ń dàrú bọ̀ díẹ̀. Ilé wa ò ní dàrú, ọ̀nà wa ò ní dàrú. Ìkejì, eléyìí ṣe pàtàkì tó pọ̀, ó ní ìpele tó pọ̀ lóríṣiríṣi. Kò sí ìgbà tí ọkọ wa tó lè pè wá wípé eré yá, ká sọ wípé a ò ṣe. Ohun burúkú ni. Kódà Bíbélì, ìwé mímọ́ Ọlọ́run pàápàá, ó lòdì sí wípé tí ọkọ ẹ bá sọ wípé ó yá, kó sọ wípé rárá, kò dára tó. Kò sí bí èèyàn ṣe lè wà ní inú Ọlọ́run tó, tí ọkọ tó bá ń wọn ara láti ṣe, tó o bá ní rárá wípé o ò gbà àbí o ò ṣe, ó rẹ̀ mí lénìí, wọ́n ló máa ń gbóra, wọ́n ló máa ń dára nù. Òun fi ọwọ́ ara ẹ òfin ti ọkọ ẹ sí ìta. Ilé wa ò ní dàrú. Ìtò wa jẹ́ olórí ẹ̀ nígbà tí ọkọ ẹlòmíì tó pàdé ẹ̀ nínú wa, bí a ṣe múra, ó pẹ̀lú nǹkan tí ọkọ tí ó rí tí ó fi wùn ún láti sọ wípé òun fẹ́ fẹ́ wa. Ẹlòmíì àtọ́jú, ẹlòmíì àtọ́mú, aṣọ tó dára jù ó ní ẹlòmíì máa ń wọ̀ ní gbogbo ìgbà tí òun àtọkọ ẹ̀ bá ń pàdé kó tó di pé wọ́n fẹ́ra wọn wọlé. Àmọ́ tẹ́ ẹ bá ti wá wọlé tán, tẹ́ ẹ ti bímọ, àti da gbogbo ẹ̀ lẹ̀. Kí ni mò ń wò? Ta ló ń wò mí? Kí ni? Ẹ jẹ́ yá fi mí lẹ̀ báyìí. Gbogbo bó ṣe ní kán fi ẹ́lẹ̀ tó ò múra mọ́ eléyìí tọkọ ẹ rí tẹ́lẹ̀ kó tó depo fẹ́ ẹ, ọkọ ẹ ti ń rẹ́ lómi ìta tó rójú òdùn. Gbogbo tó ń ṣe kọ́kọ́ ẹ tó fẹ́ wọlé tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ máa ṣe ní ìlọ́po méjì méjì. Ẹ jẹ́ ká máa túnra wa ṣe bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ ní iwájú àwọn ọkọ wa. Nípa ìdí èyí, wọ́n á túbọ̀ máa nífẹ̀ẹ́ wa sí, ìfẹ́ wa dẹ̀ máa wà lọ́kàn wọn ní gbogbo ìgbà. Praise the Lord! Praise the Lord! Ọkùnrin tó bá na ìyàwó ẹ̀, ohun tó burú jù ni o. Bíbélì gan sọ wípé ohun ẹlẹgẹ́ òun ni kí ni jẹ́ o, òun ni àwa, òun ni obìnrin jẹ́. Kí ló ń pè lóhun ẹlẹgẹ́? Ohun tó jẹ́ pé ó lè dẹ̀gbẹ́, ohun tó jẹ́ pé kò lè dá dúró, ohun tó jẹ́ pé kò mọ ohun tó ń ṣe, ohun tó jẹ́ wípé tó bá fara kàn díẹ̀ ó lè ṣe yakata sílẹ̀. Gbogbo ọ̀nà la gbọ́dọ̀ fi ṣe kíni, la gbọ́dọ̀ máa fi gbà lọ́tún, la gbọ́dọ̀ máa fi kẹ́ lọ́sì, la gbọ́dọ̀ máa fi rá lórí, kó má bàa ṣe kíni, kó má bàa dànù, torí nǹkan ẹlẹgẹ́ ni. Bẹ́ẹ̀ gangan lobìnrin rí. Kò sí tí obìnrin lè ṣe fún ìwọ ọkùnrin tó o gbọ́dọ̀ fi kí obìnrin náà mọ́lẹ̀ kó ṣe kíni, Kó o lù ú. Bíbélì, ìwé mímọ́ Ọlọ́run sọ wípé ẹnikẹ́ni tó bá na obìnrin kò ní rí ojú rere Ọlọ́run. Ohun tó sọ nìyẹn. Ẹlòmíà máa ṣiṣẹ́ nínú àwọn ọkùnrin, kò mọ kókó ohun tó fà á tóun ò fi lọ́nà àbáyọ, kò mọ mọ́ tó fà á tóun ò fi gòkè ju àwọn ẹgbẹ́ òun lọ. Nígbà tó kìyàwó ẹ̀ mọ́lẹ̀ tó ọ̀nà dà téèyàn fi fẹ́ ga nínú iṣẹ́ tó ń ṣe. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú wa. Nítorí àkókò, màá dánu dúró díẹ̀ náà. Apá kejì ní apá kẹta ń bọ̀, ìyẹn ní ọ̀sẹ̀ tí ó bọ̀, àti program tí ó kàn tí wọ́n fẹ́ ṣe nínú ìjọ Ọlọ́run yìí, ìyẹn ní aago 5. Ta ló ní ọ̀rọ̀ láti sọ àbí ìbéèrè láti béèrè?
Praise the Lord.
Hallelujah.
Mi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ. Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún sísítà wa, I mean mọ́mì wa, ní ọkọ tó ṣe é mú yangàn láwùjọ bíi tiyín. Kò tún wá ṣe àwọn nìkan, ẹ wúlò fún ìjọ Ọlọ́run, àwùjọ àti gbogbo ìlú àti àgbáyé. Ohun tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nìyẹn o. Ẹ ṣé.
Praise the Lord. Praise the living Jesus. Bíbélì ní ẹni tó ń gbé inú mi ó ju ẹni tó ń gbé inú ayé lọ. Tí o bá mọ ẹni tó gbàgbọ́, tó mọ ẹni tí ò ń sìn, tí ẹni tó ń gbénú ẹ tó ju ẹni tó ń gbénú gbogbo ayé lọ, àárín ìwọ àtìyàwó ẹ á dán mọ́rán. Tí nǹkan kùdìẹ̀ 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 káàtó bá tiẹ̀ wà ń bẹ̀, kò sẹ́ni máa gbọ́. Ẹ wo, àárín wa ń dùn ó ń dán, òun la ṣe ní kẹ́ fi tiwa ṣàwòkọ́ṣe.
Kàkà kí Akin ṣe ìrànlọ́wọ́ tí ọmọdébìnrin yìí bá wá, ṣìnà ìlú gbajúmọ̀ ní pẹrẹu. Lọ́sàn-án lóru, ẹ̀rẹ́ máa wò ó, ta ló máa rẹ́sẹ̀ wèrè tí ò níbu ọmọdébìnrin yìí náà nílé owó. Ó bá fọ́kàn kéjì ló bá bọ́ síta fún lọ́nà ọ̀sẹ̀ síta fákin.
Bàbá, ṣe rí ọ̀rẹ́ mi gangan, ó ṣetán láti ràn mí lọ́wọ́. Àmọ́ ìṣòro kan ṣoṣo tí mo ní, òun ni ọkọ ẹ̀. Nítorí pé ọkọ ẹ̀ ló máa sign check tó máa fún mi tí máa lọ fi gba owó tí mo fẹ́ gbà. Àmọ́ ó kọ̀, kò sign. Bàbá, but nǹkan kan tí mo kàn notice ni pé ó dàbí pé ó wu ọmọkùnrin yẹn láti máa bá mi lájọṣepọ̀. Bàbá, ẹ wò, nǹkan tí mi fẹ́ kẹ́ ṣe fún mi ni pé mo fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan sí i. Ṣé pé tí ò bá ti ṣe nǹkan tí mo nídìí fún mi, mi ò fẹ́ kó wà òkè. Mo fẹ́ kó máa dún gbogbo ọpọlọ ẹ̀ báyìí, kó máa rántí pé ah, mo fẹ́ ṣe nǹkan fún ọmọbìnrin ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin náà wù mí. Ọlọ́mọ yẹ kí n rà padà sí burúkú. Ẹ̀yin àwọn wo ló máa mi gbọ́ pé èmi tí mo ti ń fowó mi ka owó tó pọ̀ tẹ́lẹ̀, kí wọ́n á dẹni tó ń tọrọ ọjà bí tí mo sọ pé ẹ̀jọ̀ ìyá mi nìkan báyìí fún mi nìkan báyìí. Ọlọ́mọ yẹ kí n rà padà sí burúkú. Ẹ̀yin kó má jẹ́ pé ọmọkùnrin gangan ni eléṣù lẹ́yìn mi.
Ó fẹ́ bá ọ láṣepọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wò ó, ọ gbà fún ni o.
Bàbá, àbí ẹ̀gbọ́n kan tí mo sọ ni. Ọkọ ọ̀rẹ́ mi mà ní. Èmi àtọ̀rẹ́ mi yẹn máa close. Ẹni tó nífẹ̀ẹ́ mi dáadáa mà ní.
Wò ó, fi close ń lẹ̀. Mo gbọ́ ohun tó wí. Ah, wò mí. Ṣó rí àwọn oore tí Ọlọ́run dì sínú abáraẹniṣe ọ̀pọ̀ gan. Ẹ ò mọ̀ ni. Ọ̀pọ̀. Iṣẹ́ ti yánu. Gbogbo rẹ̀ ti bọ́ sí ìwọ ló tó ń fa wá aago sẹ́yìn. Ọ gbà fún ni. Ọ gbà fún ni. Ah, bó bá fi lọ̀ ọ́, kọ́ ọ gbà ni. Bó bá jù sí ọba yìí kọ́ hàn. Èmi mo sọ bẹ́ẹ̀. Sórí ohun tí n ó ṣe fún ọ ni pé n ó fún ọ ní ọṣẹ kan. Ṣó rọ́ṣẹ tí n ó fún ọ yìí? Ọ fi wẹ̀ ni. Ọjọ́ tó o bá lọ sọ́dọ̀ rẹ̀ lọ́ọ́ fi wẹ̀. Ọ gbọ́dọ̀ wẹ̀ sínú òfo lẹ o. Ọjọ́ tó bá mọ̀ pé ò ní rí, wọ́n fi wẹ̀ o. Àmọ́ ọjọ́ tó bá lọ bẹ̀ tó rí báyìí, ẹ kọ́ fi wẹ̀. Gono gẹ́nẹ́ báyìí ládìyẹ tó ké mọ́ bọ̀.
Bàbá, kò ní bu mí lọ́wọ́.
Kò ní bu ọ lọ́wọ́, yóò bù sí ọ lápò ni.
Ó máa bù sí mi lápò ni.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Jọmọ lójú.
Sá.
Sá sá, kí ló ń sá?
Èdè bo? Ta ló ní sá wèrè? Ta ló ní sá olórí burúkú òòjọ́ sá wèrè dànù kó pè mí lákin? Kí ni problem tó ní náà? Kí ló ń ṣe ẹná tó ń ṣe bíbí sá? Ládùúrú eré tó ṣe fún mi yẹn lóyìn ń pe sá. Ó lè pààyàn. Ọkọ̀ tí wọ́n yẹn láti bí 30 minutes ago tó kàn dìde lọ sí toilet tó ṣáà máṣọ òun wọ̀ bẹ́ẹ̀ ni pé òun bínú rẹ̀ kó mi ò sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣe ẹ? Kí ló ṣẹlẹ̀?
Uncle Akin, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti yín lónìí? Kò yẹ káwọn èèyàn máa bá mi nídìí ẹ̀. Nítorí pé Yétúndé ọ̀rẹ́ mi kò kí ń ṣeré èèyàn báyẹn sí mi. Àmọ́ ó kàn jẹ́ wípé ajé níyà ni. Nítorí pé ọ̀rẹ́ mi ti jẹ́ kó yé mi pé ẹ̀yin ni agbára wà lọ́wọ́ ẹ̀. Ìdí nìyí tí mo fi rò pé kí n ṣe nǹkan tẹ́ fẹ́, kí n lè gẹ́ẹ̀tì nǹkan tí èmi náà fẹ́. Ẹ wo, ojú ń tì mí gan-an ni.
Jọ mí lójú.
Ẹ sá.
Ǹjọ́ jẹ́ mọ̀ pé tí o bá tijú, a jẹ́ pé o lójú tí wọ́n ń tì.
Ẹ.
Jọ mí lójú. Tí ojú ò bá tiẹ̀, a jẹ́ pé ojú tí àwọn èèyàn ní lágbárí tí wọ́n ń tì sẹ́ tiẹ̀ ti fọ́. Mo appreciate ẹ̀ nítorí òun tijú. Ṣọ̀nkọ́ la pé bó ṣe ń tijú àti bó ṣe ń ṣe nǹkan tó ń ṣe. Ṣọ̀nkọ́ ló fẹ́ jẹ́ kí n love ẹ mọ́. Ǹjọ́ jẹ́ mọ̀ pé tí o bá ṣe bó ṣe ń ṣe, kò yẹ gbogbo àwọn reactions ẹ tí mo ti rí láti bí abí ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe. Ǹjọ́ jẹ́ mọ̀ pé mi ò ní ká ẹ̀kún gẹ́gẹ́ bí ọmọ gidi. Èmi ò ní interest nínú ẹ láti fẹ́ ẹ for long láéláé. Mo appreciate ẹ gẹ́gẹ́ bí ọmọbìnrin. Ipe one way or the other, àlùbáríkà tí mo rí lọ́ọ̀kan nígbà tí mo rí ẹ tí mo wọnú ilé lọ́dọ̀ ìyàwó mi, ó ní mo ní pé kí àlùbáríkà àti àlùbáríkà kí wọ́n ranra wọn. Alálùbáríkà lèmi náà, àlùbáríkà àti àlùbáríkà ni tó bá gbéra wọn pọ̀n ló máa ń di dúkìá, ló máa ń di nǹkan ńlá. Ohun tí mi ò fẹ́ miss gangan lára ẹ nìyẹn. Àmọ́ pẹ̀lú bó ṣe ń ṣe gangan, ǹjọ́ mọ̀ pé kò sí ọjọ́ kọjọ́ tó fẹ́ rí mi tó ní rí mi. Yes, nítorí èmi tó rí èmi ò ń ṣèyàn rádaràda o. Mi ò ń ṣẹni tó wo bí wọ̀ òun wọ̀ tún wò sí o. Kò yẹ ń sìn. Mo lè sọ obìnrin tí mo bá lájọṣepọ̀ látijọ́ tí mo ti dáyé mi. Mi èrò kan pé mẹ́ta. Àmọ́ mi ò ní rírú ẹ̀ láyé kí ni mi ò róbìnrin. A Ọlọ́run ò ní jẹ́. Tí mi ò bá rí ẹ lọ́dọ̀ ìyàwó mi, tàbí ìyàwó mi ò sọ wípé kí n help ẹ, tí n bá pàdé ẹ níta, my dear, tí n bá ń drive lọ máa dúró. Àṣẹ mo máa dúró. Mi máa park mọ́tò mi, mi máa bọ́lẹ̀, mi máa rìn wá bá ẹ. Mi máa béèrè lọ́wọ́ ẹ wípé ṣé o níṣòro. Tó bá sọ fún mi àṣọ obìnrin tó bá fọ̀ fún mi, mi ò níṣòro o, kò sí ìṣòro kankan fún mi. Mi máa padà wọnú mọ́tò mi. Mi máa mú checkbook mi, mi máa kọ owó tó ò ní lè pè láyé mi máa kọ fún ẹ pé kó lọ gbà á. Máa dẹ̀ open instantly, máa dúró, mo lè tẹ̀lé ẹ dé báǹkì. Mi ò fi ṣeré, kì í ṣe pé bí nítorí mo rí ẹ lọ́dọ̀ ìyàwó mi ni mo ṣe fẹ́ ṣe ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe fún ẹ. Torí pé ó wù mí mo fẹ́ fún ẹ nítorí mo appreciate ẹwà tí Ọlọ́run dá mọ́ ẹ lára. Náà lóòótọ́ ni ìyàwó mi sọ. Kò yẹ ẹ́ sìn, èmi ni mo wà in charge of gbogbo owó tá a ní pátápátá. Owó tí bá wù mí ni màá ṣe pẹ̀lú ẹ. Kò máa ti torí ẹ sọ pé bí à ń torí ẹ ló ṣe bá mi náà, mi ò ní like ẹ. O get ẹ, torí mi appreciate ẹ ju nǹkan tí wọ́n rò lọ. Ọkùnrin tó bá rí ẹ tí ò bá appreciate ẹ kò lè róbìnrin mọ́. Kí ni problem tó ní? Ah, wo bí ọsàn tó dùn ní wá lórí igi o. Ah, ah, wo bí tá a bá jábọ́ fúnru yín, ta la máa jábọ́ fún?
But Uncle Akin, Uncle Akin, ẹ dúró náà, ẹ hold on. Mo fẹ́ béèrè pé ọjọ́ wo gan-an lẹ máa fún mi ní nǹkan tí mo ní ìdí mi kí ètò owó yẹn.
Ọjọ́ wo ló fẹ́ gbà?
Ẹ ní sùúrù.
Ọjọ́ wo? Wo, mo fẹ́ gbórí wa bẹ́ẹ̀ jọ. Ah, ẹ̀yà jọ, mo ní ìdí sound ó ṣe wà.
Nǹkan tí ó wà nù lánàá yẹn.
Ó rí pé lè máa fáìlì ọ̀rọ̀ ẹ̀ gan.
Gbogbo àwọn aṣọ ìlú wọn gan o.
Ah, ó mọ̀ pé bí ìwọ gangan ṣe wọ́n náà ni mo gbọ́dọ̀ ra nǹkan tó wọ́n wá fún ẹ.
Dáadáa la máa máa rí o. Ẹ ti change gan o.
Ó ṣe yẹ kó gbọ́dọ̀ wà nìyẹn. Mo ní láti change. Ìgbà tí ìwọ gangan ti change, èmi gan ní láti change.
Ká dúpẹ́ lọ́wọ́ Brother Akin nìyẹn o, because àwọn náà really change the whole family tí everything fi ń go on smoothly báyìí.
Brother Akin, bro, ìwàásù Brother Akin tí mo gbọ́ ní church, òun gan ló jẹ́ tó pẹ̀lú nǹkan tó mú ìgbésí ayé mi tún yí padà sí. Olúwa ṣe.
Ẹ má bínú.
Ó ti tán ní ìjà.
Thank you very much.
Rakin, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ jẹ́ bí àwòkọ́ṣe, ẹ̀yin tí a gbé iṣẹ́ Olúwa lé lọ́wọ́ nínú ilé ìsìn, ẹ̀yin tí àwọn ìdílé aláyọ̀ ń wò gẹ́gẹ́ bí aṣíwájú, ẹ̀yin ni ẹ wá sọ̀rọ̀ ayé di tí ìdílé yín bẹ̀rẹ̀ sí ní dàrú. Ẹ wo Brakin, wọ́n ní gbajúmọ̀ ní àbùkù máa ń wá kiri, aláṣọ funfun ni epo máa ń wá kiri, ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run bá ń lò ní èṣù máa ń wá kiri láti bà ayé rẹ̀ jẹ́. Brakin, ẹ láti gbàdúrà gidigidi o. Jésù sọ fún Pétérù pé fún yín pé èṣù ń fẹ́ yá ọ lò, ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ. Brakin, ẹ̀yin fúnra yín gbọ́dọ̀ gbàdúrà láti ṣẹ́gun èṣù àti Sàtánì nínú ìdílé yín, torí pé tí ìdílé yín bá dàrú, kí lẹ fẹ́ sọ fún àwọn ìdílé aláyọ̀ tí ẹ̀ ń kọ́ ní ẹ̀kọ́ ní ojoojúmọ́ àti fún Ọlọ́run tí ó rán yín níṣẹ́? Sista Yétúndé.
Sir.
Bíbélì sọ wípé ẹ̀yin aya, ẹ máa gbọ́ ti àwọn ọkọ yín bíi fún Olúwa. Ẹ tẹríba fún ọkọ yín, ẹ ní ìfẹ́ ọkọ yín, ẹ̀yin fún ara yín ẹ máa gbàdúrà kí Olúwa kí ó lè bá Sàtánì wí nínú ìdílé yín. Ẹ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, a fi ìdílé ilé yìí lọ́wọ́.
Ẹni tó ń tolé onílé tílé tiẹ̀ ń dàrú lójoojúmọ́, irú àwòkọ́ṣe tó fẹ́ jẹ́ fáráyé kò yé ni.
Bàbá ìṣàánú.
Ẹ má gbàgbé wípé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè. Àmọ́ ọjọ́ kan báyìí òun ni ti olóhùn. Akin àti ọ̀rẹ́ ìyàwó rẹ̀, gẹ́gẹ́ bí ìṣe wọn, wọ́n wà nínú ọ́fíìsì, wọ́n bára wọn lájọṣepọ̀. Bí ìyàwó ṣe dé nìyẹn.
Ẹ̀mí o.
Mo mọ̀ wípé ìyàlẹ́nu ló máa jẹ́ fún gbogbo yín pé mo pé ìpàdé pàjáwìrì sínú ilé mi, èyí tó fi yẹ ká fi ní EXCO meeting. Ó nítumọ̀.
Èwo ni tó ń wọ yìí?
Ṣe rí kí a tó máa bá ìpàdé tí mo pè
Ẹ ò mo wo movie kan náà, ibo wà interesting.
Ṣé o wo time pé ó máa ti bẹ̀rẹ̀ lọ́wọ́ orí ni?
yín sí lọ, mo fẹ́ sọ̀rọ̀ lórí owó tí wọ́n jí ní church.
Wow! Mo ti gbàgbé Ọlọ́run.
Ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ètò lètò yín, ètò lètò wa, lọ́wọ́ orí náà ni. Mo mọ̀ pé ẹ máa wò pé mo la forí ètò tì sí lọ́sẹ̀ tó kọjá. Lónìí lẹ́mọ̀ fi ta wa ọkọ̀ ètò tì sí. Ẹ wò ó, ẹ máa wò pé ìyàwó rẹ̀ ká wọn lọ́sẹ̀ tó kọjá àbí? Rárá o, kò ká wọn. Bí ìyàwó ṣe fẹ́ wọnú ọ́fíìsì la kí n fi àyà pàdé ẹni, "Ah, mò ń lọ mítìn, mò ń jáde, òun lọ gbá, òun lọ àwọ." Ìyàwó bá padà sílé. Síbẹ̀síbẹ̀, owó ńláńlá, owó tabua, òun ló miss ní àkáǹtì tí ọkọ àti ìyàwó jọ dàpọ̀. Kì í yé gba owó lójoojúmọ́ fún ọ̀rẹ́ ìyàwó rẹ̀. Ìyàwó bá fárígá pé kí ló dé, má sọ mí dẹ́dún arìnlẹ̀, ojoojúmọ́ lowó ń dín, kí là ń fowó ṣe, kí là ń rà, kí là ń tà tó wọ́n fojoojúmọ́ dín? Akin ò mà rọ́rọ̀ sọ. Ọ̀rẹ́ ìyàwó níta náà ò gba tiẹ̀ mọ́, ó ní kò sówó kò sọ̀rẹ́, tó bá ti rówó mú wá dó sórí ọwọ́ ẹ̀. Ètò ilé tó ń jẹ́ lọ́wọ́ orí ni ẹ má bá mi fọkàn bá lọ.
Hello? Bẹ́ẹ̀ ni sà, mo ń dá yín lóhùn sà. Ẹ ó wà sẹ́ ẹ̀. Ó wà, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀. Tí wọ́n bá bá mi, wọ́n máa bá mánéjà. All right, màmá rí sí wọn sà. Okay sà. Bye bye. Ọ̀rẹ́ mi, kú jókòó. Bọ̀ kí ló dé tó máa ń ṣe rìndìnrìndì báyìí?
Ẹ má bínú.
Látàárọ̀ tí mo ti rán iṣẹ́ lọ́lọ́lọ́lọ́ bí ọlá Ọlọ́run. Kí ni problem ẹ? Kó kíní lẹ̀ fún mi jàre. Kó lọ sọ fún àwọn pípín yẹn pé mi ní pẹ́ máa lọ ilé kán lè tẹ̀gẹ́ gbogbo kíní yẹn ready fún mi.
Ẹ wo ọ̀rẹ́ mi, jẹ́ káwa máa sọ̀rọ̀ tiwa lọ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má yájú sí ọkọ ẹ o. Gbogbo nǹkan tí ọkọ ẹ bá fẹ́ pátá Òun ló yẹ kó máa bá fẹ́ o, nítorí pé ọkọ ló lówó orí aya o, please.
Jọ mí lójú. Níṣẹ́ ló dà pé o ò understand nǹkan tí mò ń sọ. Ṣórí gbogbo nǹkan tí Akin request láti ọwọ́ mi, tí èèyàn bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí ẹni yẹn bá jẹ́ olówó, kí á pà báyìí nírú wọn di olówó àná. Ah! Nǹkan tá kí n béèrè fún ti pọ̀ jù, mi ò lè stand ẹ̀. Fóònù ẹ̀ rìn. Ah, sweetheart.
Hello. Oh, okay. Mi ò ráyè tiẹ̀. Mo wà ní ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi Yétúndé, ìyàwó ọ̀nkọ́ Akin yẹn, ibẹ̀ ni mo wà. So mo dẹ̀ busy for now. Ah, ah, wo fi mí sílẹ̀ jàre. Ah, mo ní ọ̀rẹ́ mi ò mọ̀ ẹ́ rí, kò mẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ náà. Ah, ah, o ò lè kí o, o ò lè kí rárá because ọ̀rẹ́ mi ò mọ̀ ẹ́ náà. Báwo ló ṣe máa kí? Ṣé wo tẹ̀ kí n gbọ́ pé èèyàn busy ni? Mo ní mo busy ibi tí mo wà, ṣé ẹ kó máa disturb mi ni? Ṣé kò yẹ kó tún pa fóònù ẹ ni? Àti wípé ìyàwó lé ni, ṣó ti gbọ́, kò kí ń bá àwọn ọkùnrin sọ̀rọ̀ báyẹn ni àwọn. Fi mí sílẹ̀ jàre, wo ó tẹ́ mú kàtẹ́ wọn bá ń busy. Máa pẹ́ later. Àwọn wo ló love? Kí ló máa ń ṣe ẹ náà? Mo ti sọ pé kó má bá mi sọ̀rọ̀ love mọ́. Ẹ owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ò tí ì fún mi náà. Ṣó fẹ́ gbọ́? Ọjọ́ tó bá tó fún mi ní owó yẹn, ọjọ́ ìnáwó tó máa sọ pé "I love you, I love you." Má bá mi sọ bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀. Ṣùgbọ́n àwọn tí mo sọ kò kó ṣìkò lórí fóònù mi jàre. Love kọ́ love ni.
Jọ mi lójú. Kí ló dé tó ń bọ́ ọkùnrin sọ̀rọ̀ báyìí?
Wo ọ̀rẹ́ mi, kò lè yí ẹ, èmi nìkan lọ̀rọ̀ mi yé, ṣó ti gbọ́?
Ah, máa ní sùúrù. Owó àtọ̀ èèyàn ló máa kù náà. Ah, meanwhile, ṣé wọ́n mọ̀ mí ni àbí wọ́n mọ ọkọ mi?
Kò mọ̀ ẹ́, but mo ti sọ̀rọ̀ ẹ fún rí.
Oh,
Because mo jẹ́ kó yé pé ìwà àtọkọ ẹ̀ lè help mi gbà yẹn ìgbà tí mo ní problem. So nǹkan tó yẹ kó máa béèrè pé ṣé wọ ni.
okay. Wo ṣọ́rọ̀ tá à ń sọ lọ. Sórí Akin, ó lè sọ̀rọ̀ ọdún lórí burúkú o. Pẹ̀lú gbogbo wà tó ń wúlẹ̀ níjọ́ mẹ́ta yìí, kò yé mi rárá. Ah, kò yé mi o.
Anyway, kò sí problem because mi ò lè dá sọ̀rọ̀ yín. Kò yẹ kó tí mo sọ nítorí pé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ó ṣòro dá sí. Kò sọ lọ́wọ́ bá yín yanjú ẹ̀.
Ọlọ́run àti ẹ̀yànjú ẹ̀.
Ẹ ọ̀rẹ́ mi, èló ni 3D yẹn lọ?
Ah, inches wo mẹ́?
42 inches yẹn ni. Jẹ́ kí n lọ lójú mi.
All right. Okay.
Lóòótọ́. Bọ̀ ṣé o think pé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dàbí pé ó ní ọwọ́ nínú báyìí?
Kí ni nǹkan tó ń sọ yìí? Ó lọ́wọ́ nú, ó tún lẹ́sẹ̀ nú pàápàá.
Is that?
Bẹ́ẹ̀ ni, mélòó ni mo fẹ́ ká nínú gbogbo nǹkan tó ń ṣe fún mi? Mélòó? Ṣé tijọ́ tí ó máa bá mi keep malice nínú ilé ni? Tí kò ní bá mi sọ̀rọ̀, tó máa ṣe bí obìnrin nínú ilé? Ha! Àbí tijọ́ tí máa ṣe oúnjẹ lẹ̀, tó máa lóúnjẹ tí mo sè ò dáa? Tàbí tijọ́ tó máa lù mí bí ẹni lu bàrà? Ah ah. Sórí ẹni tí ò lọ́kọ, ó dáa jù mí lọ. Kéèyàn máa lọ́kọ, ó sàn. Ṣé ẹni tí ò lọ́kọ?
Ọ̀dá tí mi fi lù ẹ́ ló yẹ kó máa kọ́mọdé yìí. O lè ní kó kó kúrò nílé ọkọ ẹ̀wọ̀n náà má rì náà. Ah no, that is wrong.
Ìwọ ò kì í wúrú ìwà dìgbòlugi tí a kì í wù. Bẹ́ẹ̀ ni.
Àná ọ̀rọ̀ ẹ̀yin obìnrin le kí la mọ̀ tó sọ sọ́kọ ẹ̀ tí yẹn fi ń gbá lójú. Wàá change nǹkan tó sọ sọ́kọ ẹ̀ ni. Má lè sìn sí màmá ẹ o. Má kó kúrò o, mi ní dálé moṣú o. Mo dẹ̀ sọ fún ẹnìyẹn o. Mi ní gbà padà o. Mi ní gbà padà. Ẹ̀yin méjèèjì lẹ́gbọ́n mi yẹn, mi ní gbà tó bá kó kúrò mẹ́, mi ní gbà padà. Òun ni mo sọ fún yín yẹn o.
Daddy, báwo ni daddy ṣe ń sọ̀rọ̀ báyìí? Daddy ò sí mbẹ́ ńgbà tí gbogbo nǹkan yìí ń ṣẹlẹ̀ náà.
Wo bàbá yóò ní pa ẹ́. Ó máa kúrò bẹ́ẹ̀ ni mo sọ yẹn. Torí mi ní jẹ́ kọ́ mo òṣì kọ́kọ́ ba tiẹ̀ jẹ́. Ṣíọ ilé ọkọ mi àárọ̀ ni máa kú sí. Ibẹ̀ rọ̀ èèyàn lọ́rùn ni mi ní jẹ́ kó ba tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, ó máa kú òun bẹ́gbẹ̀yìn ni. Ẹ̀lú àbè pẹ̀lẹ́ o jàre, kújọ́ mẹ́ta.
Yes ma, yes ma. Àlàáfíà la daddy kan ma.
Ó máa ṣe, ó máa kó àgbálẹ̀ ọ̀rẹ́ ẹ̀. Ó máa yà mí lẹ́nu. Wọ́n tẹ̀ ní díẹ̀ ṣojú ẹ̀ rí.
But kí ló ń ṣe ọkọ Akin báyẹn náà?
Èmi ò mọ́rú olórí burúkú èèyàn tọmọkùnrin fẹ́ yà o. Ẹ́ ìwọ náà rí bẹ́ẹ̀, kọ́ ló ń ṣàánú wa. Èmi tẹ̀tí ló máa kúrò ńbẹ̀ ni.
Mọ́mì, ẹ mọ nǹkan tẹ̀mí ro ṣàmà.
Ẹ̀ẹ́n.
Ẹ wò ó, ṣe rí ní presently by ọkọ mi ò sí around, ó lọ sí Holland. Èmi nìkan mo wà nínú ilé. Mi ì bá mú wá gẹ́gẹ́ bí àbámà.
Ẹ kí ló ní kí n ṣe o?
Ibi kọ́rẹ́ mi ṣe máa bọ̀ lọ́dọ̀ mi ná.
Ìyẹn náà dáa.
Ẹ kò sọ ọkọ mi around now. Ẹ mọ̀, ṣe rí tó bá wà lọ́dọ̀ mi for the meantime yẹn, tí òun náà kò rọ́kọ ẹ̀, ọkọ náà rí, ẹ wò ara ẹ̀ á balẹ̀. In fact, òun gan ní rest of mind. Bẹ́ẹ̀ ni mà. Ah, torí wàhálà yẹn ti ń pọ̀ jù. Nítorí wọ́n lè ṣe bá wọn parí ìkan èmi tún ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni mummy. Nítorí ìgbà lónìí, ìgbà lọ́la, tó jíyàn bá fọ́ báyìí ló máa wo mummy. Yes. Ah, it's never done anywhere. Kó kàn máa nà bẹ́ẹ̀ yẹn, ó kàn sọ the punch bag, ó kàn lù every day. It's getting too much, Mom. Yes, ma. Ah, inú mi á dùn tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ ma.
O ṣé, mo dúpẹ́ o.
Yes, ma.
Tí ẹ ò ní bàjẹ́ o, ilé tí ẹ náà ò ní dàrú, ò ní kó sọ́wọ́ ọkọ olórí burúkú o.
Àmín, àmín ma.
O ṣé, o ṣé ọkọ mi, màá pè ẹ́ padà.
Okay, ma. Èmi náà á pè yín.
Ṣòráyé, ọ̀rọ̀ wèrè ló ń yàtọ̀. Wò ó, ìwọ ṣàfọkàn ẹ balẹ̀ o. Ṣé orí bàbá ẹ tó ń wò yẹn? Ó ti lérò pé bóun ṣe ń hùwà bẹ́ẹ̀ ni gbogbo ọkùnrin rí. Kò dẹ̀ mọ̀ pé lórí burúkú leléyìí, ó máa ba tolú ẹ̀ jẹ́, tó bá délẹ̀ tán sí tolú ẹ̀ ló máa dà. Má ṣàkànyẹ sókè o, rọra lọ kó ẹrù ẹ níwọ̀nba kó lọ farapamọ́ sọ́dọ̀ rẹ̀, o ti gbọ́? Títí tó a máa fi wò bóyá orí ẹ̀ máa jẹ́ pé.
Ọ̀rẹ́ mi, mo kàn ṣe fàájì lọ tí mi. Àbí? Ìyá, ṣé òun wá rí i pé àlàáfíà wà nínú kí n wà nínú ìdẹ̀ra? Àbíkò kọ́ rí ni. Ọlọ́run ṣe.
Akin, just out of my house. Jáde nínú ilé mi. Wá gbọ́ o, kò kí ṣe pé òun jáde lásán o, òun jáde kúrò nínú láìpù mi ni. Mi ò fẹ́ mọ́, má lọ. Ah! Àbí kí ló dé?
Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Mo ṣáà ti explain gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ. Ṣé first time tó ṣe máa béèrè owó lọ́wọ́ mi ni? Àìmọye ìgbà tó béèrè tó iye tí mo fún ẹ náà. Kí ló dé tó ń ṣe báyìí? Kò sí nǹkan tí mo ti ṣe láti gba owó ẹ lọ́wọ́ ẹ. Mo ti nà, mo ti pariwo lé, ó ti kúrò lọ́dọ̀ mi. Kò sí nǹkan tí mo ti ṣe. Kò yé mi ni.
Kí ni business mi pẹ̀lú nǹkan tó ń sọ, Akin? Èmi ò ní pé kò nà ìyàwó ẹ o. Nítorí pé kò sí nǹkan tó kàn Yétúndé nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Èmi àti Lájọ́ ń sọ̀rọ̀ nípa owó. Nítorí ìsìn làwọn èèyàn máa sọ̀rọ̀ lẹ́nu pé bóyá ẹ torí ẹnìkan ló ṣe náà ìyàwó ẹ, má náà ìyàwó ẹ torí tèmi o. Ṣùgbọ́n nǹkan tí mo ń sọ, tèmi ni pé mo ní ìdówó tí mo fẹ́. Ó ní kó fún mi, simple.
Wo dear, má worry. Tí n bá na Yétúndé lórí nǹkan tó wà nílẹ̀ yìí, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Èmi ń bá sọ̀rọ̀ nínú àwọn. Mo ń bí léèrè kó fún mi lówó, ó dẹ̀ yí mi sọ́tún, ó yí mi sósì. Kí ló bàjẹ́ náà tí n bá na Yétúndé láti gba owó fún ẹ? Mi ò mọ nǹkan tó kù tí mo fẹ́ ṣe báyìí. Ìwọ náà advice mi, kí ni nǹkan tí mo tún fẹ́ ṣe?
Akin, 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 jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Èmi bí mo ṣe wà, mi ò ní ọgbọ́n kankan tí mo lè kọ́ ẹ. Tèmi ni pé mo ní ìdí owó yìí. Ìwọ fúnra rẹ, ṣé o gbọ́ nǹkan tó ń sọ ni? Ó mọ nǹkan tí mo fẹ́ fowó ìṣe náà, ó mọ̀ pé business ni. Ó dẹ̀ mọ̀ pé mi nìkan kọ́ ni mo wà lẹ́nu business yìí. Ṣé o fẹ́ kó bọ́mọ mi lọ́wọ́ ni? Àbí kí ló ń sọ gangan? Ẹ èló lówó tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ̀ mi, tó ń gbé mi, tó ń gbé mi. Mo ní ìdí owó yìí. Tó bẹ̀rẹ̀ tí mo pé o lè fún mi, ó yá jáde nulẹ̀ mi. Mi ò dẹ̀ fẹ́ rí ẹ mọ́. Simple. Máa lọ. Jáde jọ. Mo sọ tó o tún jókòó. Akin. Ṣé o rò pé mò ń bẹ ṣeré ni? Mo ní pé kó jáde, o jókòó.
Níbo ló fẹ́ kí n lọ? Ẹ ò ń bínú, ò ń pariwo ń sìn. Báwo ni mo ṣe fẹ́ wa mọ́tò gan tí n bá dé ìta? Òde jọ́ náà, òde jọ́ náà, mo ní máa get owó ìfún ẹ, má worry.
Kí ni business mi pẹ̀lú pé òun mọ bó ṣe fẹ́ wa mọ́tò? Tó bá ṣe wọ́n ẹ́ kó ṣe wà. Ìta ni mo sọ. Bó ta ṣe wà dídé ìta jọ, get out jọ. Tó bá ti mú owó mi wá, kó wá sínú ilé. Ṣó ti gbọ́? Ó yá, ìta. Kí ni? Kí là ń sọ? Èló lówó tí mo béèrè lọ́wọ́ ẹ̀? Ó ṣe máa fún mi lówó náà. Ṣé owó business ló wá wá tì? Tó bá ti mọ̀ pé ò lè rówó yẹn fún mi, má wá sínú ilé mọ́. Mi ò fẹ́ mọ́. Simple.
Akin rò síwájú, ó rò sẹ́yìn, ó padà lọ bá ìyàwó rẹ̀ láti bẹ̀ẹ́. Ó fa ojú rẹ̀ mọ́ra, ó bẹ́ẹ̀ oníkó foríjì òun. Àmọ́ gbogbo wa la mọ̀ wípé àlùwàlá olóńgbò ọgbọ́n àti kẹranjẹ ni. Kí ìyàwó lè máa sáyìn kó lè máa rówó kó fún àlè níta. Ẹ wo, mo ń padà bọ̀, ẹ jẹ́ n dókè lọ́hùn.
Yétúndé, mo bẹ̀ jọ̀ọ́, má bínú sí mi.
Issue tó wà nílẹ̀ yìí, understanding ló matter nínú issue yìí. And èmi àti ẹ̀dẹ̀ ti jọ wà tipẹ́, I don't believe pé o lè máa ṣe irú nǹkan tó ń ṣe fún mi. Ah. Normally kò yẹ kí n wá síbí náà. For you láti park ẹrù ẹ kúrò nílé kó ló ń bọ̀ níbì kan. But tí ò bá jẹ́ pé ìfẹ́ tó wà ń bẹ mi mọ̀ nǹkan tó lè mú mi máa lé ẹ káàkiri. I love you. Mo nífẹ̀ẹ́. Ó dá gbogbo nǹkan tó wù tí mo ti ṣe fún ẹ. Lílù ni o, pípariwo mọ́ ẹ ni o. Nǹkan tí n bá tiẹ̀ ti ṣe fún ẹ. Mo ń bẹ̀ pé kó má bínú sí mi. Please forgive me. Ah. Ẹ̀yin náà lè máa ń sọ pé owó tó wà lára ọkùnrin ju tóbìnrin lọ. Jẹ́ ká believe pé ara owó tó wà lára mi àti pé interest tí mo ní sí ẹ náà ló fà á tí mo fi ń wo gbogbo wa tí mo wo. Ó dẹ̀ jọ́ náà.
Akin, ìbéèrè kan ṣoṣo péré ni mo ti béèrè lọ́wọ́ ẹ láti ìgbà tó ti wọ ibi báyìí wá. Wípé báwo ló ṣe mọ ibi tí mo wà? Ta lẹni tó sọ fún ẹ pé mo wà níbí báyìí gan-an mo fẹ́ mọ̀.
Bóyá ìbéèrè yẹn gangan ló máa jẹ́ kó realize pé mo really miss ẹ gan. Àti pé mo love ẹ seriously. Because báwo ni mi ò ṣe ní wá ẹ̀ kan? Despite the fact pé wọ́n ló ṣe mí tó kẹ́rù jáde nílé. Máa gbìyànjú láti wáyàwó mi náà. Kò ṣeé ṣe ká má jà. Àǹtí misunderstanding bá dé. Anywhere tó bá wù kó wà máa wá ẹ débẹ̀ náà. After all, mo mọ̀ rí. Ṣé bọ́ọ̀rẹ́ ẹ̀ ni? Tí mi ò bá rí ẹ, máa ṣáà wá ẹ dé ọ̀dọ̀ ẹ pé jọ ibo ló bá mi gbọ́rọ̀ Yétúndé sí. And God so good, mo débi ń sìn mo bá ẹ. Ibi tí a fẹ́ gbòbí sí náà ni. Ó dẹ̀ lálẹ́ wò ń bẹ̀. Please, jọ̀jọ̀ ọlọ́jà lọ sílẹ̀. Please.
Ìyàwó ẹ̀ indeed.
Ẹ wo ọkọ Akin, nǹkan tó wà nínú mi, ẹ wo ẹnu mi ò gbá ni. Àbí ṣé kò ṣaago ó ní 15 ni wípé màmá dúpẹ́ rẹ̀ ta ni kò mọ̀ pé rọ́ ni. Ah, kí ló dé? After all, ilé ọkọ làwa náà ṣáà wà. Ẹ mọ̀ máa nà ìyàwó yín gbàgbà gbogbo bí aṣọ òfì. Kí ló dé? Ah, ó ga o. Ẹ wá ní kó tẹ̀lé yín lọ sìn, kó tó tẹ̀lé yín lọlé, kẹ́ tún máa lọ lù bí aṣọ òfì. Àtẹ̀mọ́ bí àbí ló ròyìn. Ah,
Bíọ́dún, Bíọ́dún, bóyá bí ló ń rò mí. Bóyá ìwà tí daddy mi ń wò pé wọ́n ń na mummy wá, òun nígbà tí èmi náà dàgbà tán ni mo ṣe ń na ìyàwó mi.
ah, èmi ò tẹ́ mọ̀ pé nǹkan tó mì nìyẹn.
Ọ̀ Bíọ́dún, ọ̀rọ̀ yẹn pọ̀. Àná ọ̀rọ̀ yẹn pọ̀ láti sọ sí mi láti ẹnu ẹ lóòótọ́. No matter bó ṣe lè kó rí láti sọ̀rọ̀ yẹn jáde sí mi, ọ̀rọ̀ yẹn pọ̀. But kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀ bá mi bẹ̀ Yétúndé kó má bínú kó jẹ́ ká lọlé.
Ah, á jẹ́ pé orí mi ti dàrú nìyẹn. Tí n bá bẹ̀, á jẹ́ pé nǹkan ń ṣe mi fún ara mi. Ẹ wò yàtọ̀, ẹ wò yàtọ̀ sígbà tó wà nílé yín, ẹ wo bó ṣe look. Kí ló dé? Ah, ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run.
Àmọ́ Abe, gbogbo ẹjọ́ tó ń bá rò yìí kò yé mi.
Yes.
Yes, this is your house and you have every right to send him out of your house.
Orí sọ.
Yes.
Ẹ wo ọkọ Akin, èmi tètè fẹ́ jáde tẹ́lẹ̀, bẹ́ẹ̀ kó kàkà kókò jọ máa lọ. Ẹ jọ̀ọ́.
Can you hear that?
Yeah.
Ṣé inú tó ń bí ẹ náà ló ṣe ń jẹ́ kí kinní? Oh sorry. Ló ṣe ń jẹ́ kí Bíọ́dún ló ṣe ń jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀. Ojú Bíọ́dún ló ti sọ pé kó lé mi jáde, kí Bíọ́dún lé mi jáde bí.
Bẹ́ẹ̀ni, inú ilé ẹ̀ ló wà náà.
Ah, Uncle Akin, ẹ tún ti ń pariwo.
Abe, tí ò bá lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ má dàkún. Torí omi ò mọ̀ tó mọ̀ nǹkan tó tra láti sọ. Ṣé ò ń threaten mi ni?
Ah, báràkì máa níbí. Tẹ́ bá rí pẹ̀lú dé nǹkan tẹ́ ń dánwò yẹn níbí báyìí, ẹ wo gbàngàn ni, ó dánwò nìyẹn o.
Ṣé òun fi sójà òfin threaten mi ni? Ṣé sójà fẹ́ wá mú mi ni àbò fẹ́ nà mí àbí kí ló ń try láti bá mi sọ? Mo wá sí ọ̀dọ̀ ìyàwó mi bí òun fi sójà threaten mi àbí kí ló ń sọ?
This is my house. Mo dẹ̀ mọ nǹkan tí mo ń sọ.
Are you mad?
I'm not mad.
You are insane.
I'm not insane.
You are insane.
I'm not insane.
Tó o bá sí insane ni o ní máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń bá mi sọ yẹn. O wà bí o sọ fún mi pé báràkì lẹ́wà. Ẹ báràkì bo báràkì nínú yàrá ẹ̀.
Máa pẹ́ lẹ́wọ̀n,
Akin!
O lè sọ ní ẹ́.
ẹ máa pẹ́ lẹ́wọ̀n kò kù.
Akin!
Ṣé bí kò tó fojú mi lélẹ̀?
Ṣé o tún fẹ́ náà yàwó níyàwó?
I don't understand. Mo máa ń bá mi sọ̀rọ̀ náà.
Ẹ wọ ni mo ṣe ń bá sọ̀rọ̀ ẹ, o tí wà tún aggressive tó fẹ́ nà ni.
No, just tell me báwo ni mo ṣe gbà sọ.
Please get out of this house!
Tell me báwo ni mo ṣe bá ilé sọ̀rọ̀.
Get out!
I don't know.
Get out!
Kí ni kí ló tà láti sọ fún mi?
Tún wo bó tún ṣe ń ṣe.
Ní kí ni?
Hello, hello,
Look at this guy.
No, kí ló bá mi sọ?
hello, please, can you sit down, please?
Ábẹ́ kí èmi jáde.
Ẹ fẹ́ jáde mi náà.
Yes!
Torí mi kan ti fẹ́ jáde. Ẹ ti pẹ́ jù, ẹ ti pẹ́ jù. Ah.
Look at this guy. Gíragíra yìí jọ́ ló fẹ́ fi sílẹ̀.
What is wrong with him? Ah!
Àwọn ọkùnrin máa wà lẹ́sùn. Ìka ní bọ̀bọ̀ yìí.
Àǹtí mi, ẹ wò, bẹ́ẹ̀ ṣe rí kọ́ ni mo ṣe rí o. I'm very sure kì í ṣe máa yẹn ló ní fault. Ọ̀rẹ́ ìyàwó yẹn gangan ní ìka tó ń gbé nínú èèyàn tí wọ́n fi ń pèèyàn níkà. Ẹ wò, imú wa níkà báyìí, kò yẹ ká gbóòórùn àṣebí. Woman yẹn wicked o. Òun ni kò yẹ kó ṣerú nǹkan yẹn sọ̀rọ̀ ẹ̀. Ṣé bórí lọ́rẹ́ ẹ̀ fẹ́ ṣe? Ah, ẹ̀rù èèyàn bà mí o.
Ẹ̀rù èèyàn bí èmi náà ní tòótọ́, àmọ́ ká máa wo ibi tó máa end sí náà.
Ẹ wò bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an ni. Ẹ ṣé. Ẹ wò, iṣẹ́ mọ̀ nǹkan tó tẹ̀ wọ́n yà mí lẹ́nu jù ni pé gbogbo nǹkan tí mi ò expect òun ni bàbá yìí tún ṣe fún mi o. Ó ń ṣe ju bí mo ṣe lérò lọ. Kí má ti bèrè nǹkan lọ́wọ́ ẹ̀ báyìí, ó máa sáré fún mi. Ah bàbá, ẹ ṣé, inú mi ń dùn.
Ọ ò tí ì rí nǹkan kan, yóò sì ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bọ̀ bàbá, ẹ̀rù ń bà mí o.
Ẹ̀rù bọ́ o, èmi ní bọ̀ lẹ́rù.
Nípa ọ̀rọ̀ ọ̀rẹ́ mi yẹn, òun ló ń bà mí lẹ́rù. Iṣẹ́ ìdẹ̀mú mo sọ fún yín pé mi àti ẹ really close gan.
Mọ́ wọn ń tiẹ̀, ẹ̀rù ń bọ̀. Ṣé ọlẹ́bi ni? Ọ̀lẹ́bi. Òun ọkùnrin tó jó lójú kò kò lójú kò mú ò lọ, òun lọ́lẹ̀bi. Ọ̀lẹ́bi kankan.
Mo mọ̀ pé ẹ̀yin náà máa sọ bẹ́ẹ̀.
Bọ́ọ̀bà tún dé, wọ́n ti pèsè nǹkan míì lẹ̀ fún ọgbà ìtọ́jú bẹ́ẹ̀ lọ lọ́rẹ̀.
Bàbá, mo ti gbọ́ sà, I trust you. Ẹ wò bàbá, ẹ jẹ́ kí tètè máa lọ nítorí pé ilẹ̀ ti ń ṣú.
Ẹ tètè mọ́ ọ lọ, ọkọ̀ ó rè fò láyọ̀ ló gúnlẹ̀.
Ẹ ṣé o. Àmì o. Àmì àmì.
Ńlẹ́ ńlẹ́, o ṣe
Ẹ̀wọ̀n bọ̀bọ̀ gold digger. Àti sisi àtàgbàlagbà. Obìnrin ṣáṣá ni o. Gbogbo ejò pátá jíjẹ ni.
ọ̀ka ẹ̀.
Abẹ́ ọmọ trick player. Ẹ̀wọ̀n trick player. Wà bá dé. Wà bá dé jìjẹ́ ẹ̀wọ̀n bọ̀bọ̀ gold digger.
Now you see, Akin, ọkùnrin lèmi náà, and I also run a home. And you see, mo are more experienced jù ẹ lọ nú ọ̀rọ̀ yìí. Wọn kì í treat obìnrin bó ṣe ń treat obìnrin o. Ah, kí ló dé? Yóò torí pé ó ṣe. Yes. Ìran obìnrin máa ń ṣe ìran ọkùnrin ni. Wọn pé ìran ìwọ ló máa ṣe sùúrù. Bọ́ọ̀lù ń ṣe dá wọn nìyẹn. In fact, wọ́n bí ẹnu. In fact, wàá feel like pé kó kúrò nílé. Bẹ́ẹ̀ sí, wàá ṣe sùúrù. Ìwọ ló máa ṣe sùúrù. Bó ṣe rí nìyẹn. Ok, ló wo bí ọdún ọ̀rẹ́ tí everybody láti expect pé kó parí ìjà tó wo bó ṣe da owó ẹ̀rú. You see what I'm saying? Bọ́n ṣe weak nìyẹn o. Bọ́n ṣe weak tẹ́pọ̀ rẹ̀ ọtí ọkùnrin ni ó máa ń yanjú ẹ̀ dáadáa jù bẹ́ẹ̀ yẹn lọ. Èyí tó bá ń bínú bẹ́ẹ̀ wàá kọ̀ pa wọ́n dànù ni o. Wàá pa wọ́n dànù ni o. And that's not right. Ìwọ Yétúndé, you have to respect your husband. Tọkọ ẹ bá ń sọ̀rọ̀, dákẹ́. Tó bá ń bínú, dákẹ́. Wàá mọ̀ gbà tó yẹ kó o bá sọ̀rọ̀. Kì í ṣe pé kó máa sọ A, kí wọn náà máa sọ B, kó máa sọ A, kí wọn náà máa sọ B. The next thing, what do you expect? Eh? Ó máa mẹ́ẹ̀ kó ń gbómi lẹ́nu. Eh? O rò pé àkínjà ni. Bẹ̀jì sí ẹ gbọ́dọ̀ jẹ́ kí tí kẹta bá yín gbọ́. Tá a bá jà, a máa ń wá bá ṣe máa yanjú ẹ̀ nínú ilé ni. Wọn ò lè gbọ́n ta. That is the secret of longevity fún marriage yín. Okay? Respect ọkọ ẹ o. A kì í máa ṣe sùúrù o. Sùúrù lọkọ obìnrin o. Sùúrù la fi ń ṣe ọkọ obìnrin o. Ẹ n tẹ́mi fẹ́ sọ ju yẹn lọ. Mi lè tún fẹ́ gbọ́ wípé ìjà kan tún ṣẹlẹ̀. Okay?
Thank you, sir.
Yes. That's okay, that's all right. That's all right. That's all right. Tó bá délé kẹjọ lọ kẹ lọ sọ̀rọ̀ kẹ parí ẹ̀. Ìwọ kúnlẹ̀ kí ọkọ ẹ yá kúnlẹ̀ kó bẹ́ ọkọ ẹ. My friend? Kúnlẹ̀ kó bẹ́ ọkọ ẹ. Lórí sìn. You see? You see? Sorry, lórí ìràn.
Ẹ ṣe kó sá.
No, that's okay. That's okay.
Fún ìfẹ́ tó pọ̀ tí ò ní dìbàjẹ́ láéláé. Fún wípé
Tinútinú mi, tọkàn mi, ò ní mo fi nífẹ̀ẹ́ tí mi ò nífẹ̀ẹ́ lómìn. Fún wípé inú mi dùn láti òkè títí dé ìsàlẹ̀ lọ́sọ̀hún. Wípé èṣù ẹ̀ṣẹ̀ àwọn ẹni bí ẹni fẹ́ ẹni tí ò fẹ́ kò ní ya èmi àti ẹ̀. Àti pé èkùrọ́ lalábàákú ẹwà. Kò sí ẹ̀dá tó wà láyé tí ò kì í máa ṣe àṣìṣe. Kò sí ẹ̀dá tó wà tí ò kì í ṣìrìn. Regret pọ̀ nínú ayé ẹ̀dá gan. Regret mo ní ní ayé mi mo ṣe wáyé. Wọ́n ní pé mi ò mọ ẹ ní àsìkò tó tọ́ àti àsìkò tó yẹ. Kí ni nǹkan tí mò ń wá lára obìnrin tí ó sì lára ẹ̀? Mi ò ní fẹ́rù ẹ̀ kí n tó bójú ẹ̀yìn wò ta. Kò sí ọkùnrin tó máa rí tó máa wọ ẹ́ kó kọjá tí ò ní bójú ẹ̀yìn. Àmọ́ nígbà tí mo ti fi ojú kan ìwọ jọ mí lójú, ó ní ìfẹ́ ẹ̀ ti jọ mí lójú.
Are you kidding me?
I'm serious. Ó ní gbogbo nǹkan tó ti wà nínú ayé ẹ̀ ló ti ń yà mí lẹ́nu. Baby, I love you.
Yes.
I love you, baby.
Me too. Sorry there. Hello, Mr. Diola. I'm fine, sir. Eh. Okay, sir. Mo ń gbọ́ yín, sir. All right. But sir, for a start, bí èló ni mo lè drop? 4M. All right, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ jẹ́ kí n get back sí yín soon. Bẹ́ẹ̀ ni, sir. Okay. Bye. Ẹ ṣé gan.
Hope no problem.
Ah, baby, problem wà o.
And what is it?
Baby, opportunity táwọn èèyàn ti ń wá káàkiri tí wọ́n kọ̀ tí wọ́n ò rí, òun ló kàn déédéé wá sọ́dọ̀ tèmi easily báyìí. Eh?
Sweetheart, tell me, what is it?
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan ló pè mí sìn. Ó ní pé àwọn company kan tí wọ́n máa ń kó àwọn designers wọlé, wears ọkùnrin tóbìnrin, pé wọ́n ní di distributor kan ṣoṣo, pé so that wọ́n á lè máa kó ọjà fún òun, wọ́n máa ta káàkiri gbogbo boutique wa ń bí báyìí. Dẹ̀ mo rú àwọn owó tó máa wọlé fún èèyàn báyẹn. So mo wá wò pé kí ni mo fẹ́ ṣe. Dẹ̀ máa wò baby, ọlá pé ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi yẹn ń ṣiṣẹ́ ń bẹ̀, òun ló jẹ́ kó fẹ́ bá mi lo àwọn ọgbọ́n àti ẹsẹ̀ kan láti get nǹkan yẹn fún mi. Dẹ̀ máa wo ìtàn ní kí n wá o, just small money, wọ́n ní 4M tí ò ń ṣe 20 million. Ṣé 4M? Èmi dẹ̀ ni mi ò ní fọ́kọ̀bọ̀ lọ́wọ́. Báwo mo ṣe fẹ́ ṣe tí business tí ò fi ní bọ́mọ mi lọ́wọ́? Àbí ṣé ìwọ àtìyàwó ẹ̀ tó jẹ́ pé ẹ ṣe help mi lórí ọ̀rọ̀ business kan náà ni màá tún wá lọ bá pé kẹ́ tún kówó yẹn wá fún mi? Kí ni mo fẹ́ ṣe ń sìn? Akin, I'm tired o.
Jọ mi lójú.
Yes, dear.
Kí ló dé tó ń ṣe léyìí fún mi? Ṣé o mọ̀ ọmọ ṣe ni àbí? Ìwọ fúnra rẹ ti mọ̀ pé mi ò lè rí ẹ kí o má wà á pè kí inú mi dẹ̀ dùn. As in, o ti mọ̀ pé ojú ẹ̀ ò lè change bẹ́ẹ̀ kí n dẹ̀ máa wò kí n máa pretend bẹ́ẹ̀ ni pé mi ò rí nǹkan kan. Ṣé nítorí owó? Òun ló ṣe fẹ́ bà mood tèmi jẹ́. How much is ₦4 million? Máa fún ẹ ní owó yẹn.
You give me. But Akin, ẹnu wo ló tún fẹ́ fi sọ fún ìyàwó ẹ pé o ní di ₦4 million ń sìn tó dẹ̀ rò pé ó máa tún gbà láti?
Okay, ló mean by that? Báwọn ṣe máa sọ fún Yétúndé pé mo ní ìdòwò? Yétúndé ni mo ṣe máa sọ fún pé mo ní ìdòwò. Ṣé Yétúndé lọ́kọ ni àbí mi lọ́kọ? Èmi ni mo wà in charge now. As in, tó bá wù mí ni mo lè ṣe. Joint account là ń ràn lóòótọ́.
But èmi ni mo lè láǹfààní àti lọ gbowó, òun ò lẹ́tọ̀ọ́ láti lọ ṣe nǹkan tó bá wọn. Màá ní mo fẹ́ gbowó, kò ní sáì. Jọ orí jíkò mi gan òun fà ọ̀dẹ̀ múnú bí mi pẹ̀lú nǹkan tó sọ. Mi ò lè bínú sí ẹ, but inú bí mi sí Yétúndé pẹ̀lú bó ṣe dárúkọ ẹ̀. Bó ṣe wá sọ̀rọ̀ Yétúndé yẹn, ṣé ọmọ tó ṣẹlẹ̀? Mi wà ní fún ẹ ní ₦4 million mọ́. Bó dárúkọ Yétúndé, máa fún ẹ ní ₦4.5 million.
Eh?
Yes.
Akin, ó máa fún mi ní 4.5.
Láì sọ fún tẹ́lẹ̀, ọ̀la ní public holiday, ọ̀la dẹ̀ ní Thursday. Tó bá di Friday, máa fún ẹ ní ₦4.5 million. Yeah, títún Yétúndé máa sign. Mo lè tún sọ nǹkan tí mo fẹ́ fowó ṣe fún gan.
Oh, thank you, darling.
Bó tiẹ̀ ṣe sọ̀rọ̀ Yétúndé ẹ̀ ló jẹ́ kí n ló bí mi. In fact, 4 million ló yẹ kí n kólẹ̀. Bó tiẹ̀ tún sọ̀rọ̀ ẹ̀gan ló ń bí mi, máa fún ẹ ní 1.7. I'm serious, báwo lè máa dárúkọ Yétúndé sí ọ̀rọ̀ tí mo wà ń bẹ̀? Mí mo lówó náà, èmi lọkùnrin, èmi ni mo nílé.
Mi ò mí ní ẹ báyẹn náà. O ti fẹ́ máa bínú àbí?
Inú ti bí mi náà. Ṣe ni mò ń ríra mi bẹ́ẹ̀ ni pé obìnrin kan ló kàn control mi.
Ah, mi ò sọ bẹ́ẹ̀ o, mo ṣe máa sọ bẹ́ẹ̀.
It's not good. Obìnrin á sọ fún mi pé kí n má ṣe nǹkan. Nígbà tó ṣe pé bóyá ó fòògùn sẹ́nu àbó lóògùn fún mi, lóbìnrin kan á máa control ayé mi. Láyé wo? Kì í ṣe ayé tá a wà yìí, àfáyé mi.
I'm happy there. Inú mi ń dùn gan sí. O ṣe.
No, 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 not really, not really. Ìyẹn ti lọ now. How sweetheart? See, ibo ni company yẹn wà?
Italy ni now.
Italy?
Yes.
Good. Ah, ibo ni Italy?
Wo baby, mi ò mọ ibi tó wà ní Italy o. Ẹ̀gbọ́n Díọ́lá ló máa mọ ibẹ̀ because àwọn náà wà ní charge everything. Ṣùgbọ́n tó bá yẹ pé bíi Dubai or UK, mo máa mọ everything, kò yẹ. But ó dá mi lójú pé tá a bá set everything tán, wọ́n máa get gbogbo bá ṣe máa rí fún wa.
Ó lè mọ ọbẹ̀ náà, àwọn bá ti ṣe pé ibi tó ń lọ lójoojúmọ́. Right, ó lè mọ ọbẹ̀. Yeah.
Ṣé o dẹ̀ rántí pé mo sọ fún ẹ pé nígbà tí mo wà ní Ghana, boutique mi tóbi gan-an, as in àwọn èèyàn máa ń wá ra nǹkan lọ́dọ̀ mi lóríṣiríṣi? Ṣorí tí gbogbo kíní yẹn bá click tán, ṣorí bíbá mo máa ní different different boutique ní bíbá náà. Èmi ni mo máa jẹ́ number one distributor ní gbogbo ìlú yìí.
Ó ní láti jẹ́ pé o fẹ́ mọ nǹkan tí mo ti hide fún ẹ látijọ́ ilé ẹ̀. Ṣé wọn kó máa ń fẹ́ fi picture boutique ẹ tó wà ní Ghana hàn mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa sọ pé mi ò fẹ́ rí. Torí plans tó wà nínú tèmi fún ẹ láti ṣe fún ẹ, aha, kò tí tó time fún mi láti ṣe. Kò yẹ ń sìn, mo rò pé time yẹn náà ni. Mo ti ń ro bá ṣe lọ máa kó ọjà wá abroad táwọn máa kó síbẹ̀ yẹn tí bẹ́ẹ̀ máa lè big gan. But now tí àwọn kan ti lè fi ẹ́ ṣe distributor ń sìn yìí, oh, wàá ríran wò. Lẹ́yìn tí wọ́n bá kó ọjà yẹn fún ẹ tán, èmi àti àwa travel lọ sí Italy níbẹ̀ yẹn gangan gangan. A tún lọ kó àwọn ọjà míì wá láti London, láti Spain, láti oríṣiríṣi ìlú. A tún kó síbẹ̀ wá wá rí ìyàtọ̀ tó wà láàárín ìsìn àti ti Ghana. How much is ₦4.7 million? Don't worry. Kò yẹ ń sìn. Adádọ́mọ̀ síbẹ̀. Bọ́n mo ṣàfẹ́ mọ bẹ́ẹ̀ ní Italy.
Don't worry, a máa mọ̀ bẹ̀rẹ̀ náà.
Ká ṣeré lọ síbi àbí kí ló rò?
A máa jọ lọ ní náà.
Obìnrin ṣáṣá ni o. Obìnrin ni lójoojúmọ́. Abẹ́ ọmọ
Mi ò fẹ́ stress ẹ rárá ni. Torí wọn kó tó bá máa jí sí wa tó máa dàbí bẹ́ẹ̀ ni kò fẹ́ dáná àbí nǹkan kan. Ó ní mo ṣe tètè bẹ́ẹ̀ sáré ṣe lé. Nǹkan tó dẹ̀ máa like gan, ó ní mo bẹ́ẹ̀ ṣe sílẹ̀ síbẹ̀ yẹn. Nífà tó bá ṣe wò, tó bá wo ojú ẹ̀, wá ṣe wáò. Ìwọ kan sọ fún mi, I'm ready láti ṣe anything tí o bá fẹ́.
I trust you. Ó ṣe dẹ̀.
Wow. Wow.
Wá òkè ni. Báwo ló tẹ̀ ṣe máa ṣe báyìí? Ẹ̀yìn Akin, noodles ni mo jẹ lálẹ́ àná. Ṣé òní kí tí wàá jíjẹ láàárọ̀ yìí ni? Ah, mi ò like irú nǹkan báyìí o. Salad lèmi fẹ́ láàárọ̀ yìí, mi ò jẹ noodles.
It makes sense gan. Orí mo ṣe indomie, mo fry ẹyin ẹ̀, mo ra gbé sẹ́gbẹ̀ẹ́. O like ẹ̀ bẹ́ẹ̀.
Salad. That's what I want.
Salad. Èyí ò kí ń ṣe problem at all. Salad ò ṣe problem náà fún mi láti prepare kan ní pé. Jọ̀ọ́, mò ń bọ̀ dé. Hello? Sọ̀rọ̀ sókè! Kí ló ń ṣẹlẹ̀? Tẹ́bí bá ń pa ẹ́ńkọ́ kí n máa sáré bọ̀ kí wọ́n á dáná oúnjẹ fún àbí kí ló ń tà láti sọ? O ò mọ̀nà kitchen ni. O ò lè lọ sí kitchen kó lọ dáná oúnjẹ ni. Níbi tó dàgbà dé, tó o bá lè lọ sí kitchen kó dáná sínú gas, kò sí problem, fi sílẹ̀. Ebi ò tí ì pa ẹ́ ni. By the time tẹ́bi bá pa ẹ́ dáadáa, kò sẹ́ni tó máa kọ́ ẹ. Ọjọ́ kan lèèyàn mọ nǹkan, ìwọ lọ sí kitchen yẹn kó lọ dáná sínú gas yẹn. Kúrò lórí fóònù fún mi jàre, olódù ọmọ ọlọ́mọ àjà bí dídìrín lọ́mọ. Àbí kí ló ń wí tó ń ṣe báyàbáyà yìí?
Ọmọ ènìyàn.
Ó ní ọlọ́mọ àjẹ́ bí dídìrín lọ́mọ àbó òrí ni. Jọ, kí ni nǹkan tó ló fẹ́ yẹn kọ́kọ́ jọ?
Salad ni mo fẹ́ sẹ́.
So màá sáré lọ get ẹ̀ wá ń sìn o, ṣó ti yẹn ń sìn. Bí a kò padà lọ sínú bedroom ẹ kó máa ṣiṣẹ́ lọ lórí laptop.
Òun ló sọ pé ó fẹ́ lọ prepare ẹ̀ ń sìn o. Kò ń ṣe ètò máa lọ tó ní dé bọ̀rọ̀ because ebi ti ń pa mí o.
Náà mo ò lè pẹ́ náà, mi ì lè pẹ́. O ò ní mọ̀ ìgbà tí màá ṣe tán sí bí a kò padà sínú bedroom ẹ nǹkan tó ṣe látàárọ̀ yẹn bí a kò máa ṣe lórí laptop ẹ lọ. By the time tó máa fi ó máa ti wà alright. Okay, nice one, babe.
Akin nìyẹn, ọmọ bíbí inú ẹ̀kan ṣoṣo ló ń bá wípé kó lọ dáná yẹn o, nítorí òun ń tọ́jú madam lọ́wọ́. Ọmọ kékeré kó lọ tan gáàsì. Nígbà tí yẹn tan gáàsì ló bá gbà mọ́ lójú, ọmọ bá tibẹ̀ dèrò ọ̀run. Ah, Ọlọ́run má ti ibi ọmọ mú wa. Ẹ jọ̀ọ́, kí ló wá gbẹ̀yìn Akin? Ẹ má bá mi fọkàn bẹ́tò lọ.
Kí ló wó yẹn náà? Kí ló repeat nǹkan tó sọ yẹn?
Mo ní pé ìgbà tí mo mú Akin wálé, tí ẹ̀ ń béèrè lọ́mù pé bóyá mo ti ṣe prayer sí, tí mo fi ní mo ti ṣe prayer sí, wọ́n ní pé ó dáa, pé òun lọ́lọ́run yàn fún mi. Irọ́ ni mò ń pa ń gbà yẹn, mi ò ṣe prayer kankan sí.
Ìyẹn ọmọ wọ̀nyí mà burú o. Omi kì í hùwà tó sọ fún mi pé o ti lọ ṣe kí o ò ṣe nǹkan kan.
Ah, ìjókòó ọkọ mi. My dear, ọ̀yá, ẹ máa bọ̀, table ti set.
No, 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 ọ̀rọ̀ oúnjẹ kọ́ yìí, wá jókòó, wá jókòó.
Kí ló dé? Ẹ má jẹ́ kó tutù.
Jókòó, no, kó tutù o. Wá repeat nǹkan tó sọ fún mi fún màmá ẹ̀.
Kí lẹ̀ ń sọ?
Ìjọba onílé dẹ̀ ń tẹ̀lé káàkiri ń sin o, ó ti lé Yétúndé dànù o. Ṣorí kò ní sí gbogbo yẹn ń bẹ̀ mọ́ tàbá ti kúrò níbí báyìí. Nǹkan tí mo fi rò pé kàrà lè yẹn nìyẹn, àbí?
Kí ló ṣẹlẹ̀? Má bínú, sójú mi ni àbí báwo? Kò sórúkọ mi nínú document.
Kò ní mí nìyà o. Orúkọ ilé máa sẹ́wọ̀n ṣùgbọ́n orúkọ tèmi wà ń bẹ̀.
O understand nǹkan tí mo sọ. Mo ní orúkọ mi ò reflect nínú document ni mo sọ. Orúkọ ẹni mò ń rí everywhere now. Ha! Olúwàjọmílójú Fáyẹmí. Olúwàjọmílójú Fáyẹmí. Ha! Kí ló ṣẹlẹ̀?
Kò ní mí nìyà o. Orúkọ tẹ̀lé máa sì ń bẹ̀. Ṣé orúkọ tèmi wà ń bẹ̀?
Kí ni mo sọ? Kí ló sọ? Kí ló mí ba nǹkan tó sọ náà? Orúkọ tèmi lè má sí nbẹ kò mí ní gbogbo yẹn sọ náà. Mo kó owó jáde lápò, mo kó owó fún ẹ lọ fẹ́ra odidi lé. O mọ etí mo kó fún ẹ ṣá. Tó sọ fún mi pé orúkọ mi lè má sí nbẹ kò mí. Jọ́sárì tí bá ṣẹlẹ̀ ń tà ń sìn tí mo sọ pé mo nílé kan ní Lẹ́kí tó wá ní kí n gbé document ẹ̀ wá tí mo gbé fún wọn tí ò sórúkọ mi bẹ́ẹ̀, irú èèyàn wọn náà máa pè mí. Àbí kí ló ń try láti sọ? Ó tiẹ̀ wá wọ̀ kí nǹkan tiẹ̀ rí bẹ́ẹ̀, Mr and Mrs Ogundimu, kí nǹkan tiẹ̀ rí bẹ́ẹ̀. No! Gbogbo ẹ̀ dẹ̀ jẹ́ jọmí lójú, jọmí lójú, jọmí lójú, jọmí lójú. Ìwọ ló lówó ni, ìwọ ló ní owó ni.
Ẹ wo Akin, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Má bínú ọkọ mi, inú ti bí ẹ. Èmi náà ti rí i pé kò sífẹ̀ẹ́ kankan bẹ́ẹ̀ mọ́, àbí? Tí òun ló ṣe ń pariwo ló ń ranjú nítorí pé forúkọ mi sínú document. Kí ló wà ń bẹ̀? Orúkọ mi wà ń bẹ̀, orúkọ ẹ̀ ò sí ń bẹ̀. Kí ni ìyẹn ní ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ̀ yìí? Ṣé bí onífẹ̀ẹ́ mi náà dẹ̀ nífẹ̀ẹ́? Dandan kọ́ ni kórúkọ àwọn méjì wà ń bẹ̀ náà. Wo bá mi gbé document ẹ̀ bá mi gbé. Tó bá ti gbé kò tẹ́ lọ́rùn, kò sí wàhálà. Má lọ return ẹ̀ padà. Kò yẹ ẹ̀kọ́ tí mò ń sọ. Má dẹ́ni pé kó dá owó ẹ̀ padà sákàǹtẹ̀. Wọ́n má worry. Lágbára Ọlọ́run máa pèsè owó fẹ́mi náà. Má lọ kọ́lé tèmi àbí kí n ra lé pa. Ṣó ti pẹ́ gbáyé lójú máa wá tì ẹ̀? Ṣé o love mi ni? O lè bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Wo ẹ pẹ̀lẹ́ o. Bàbá Ọlọ́run jẹ́ káwa náà lówó lọ́wọ́ o. What is it? What is it? Kí ló dé? Kí ni? Kí ló wà ń bẹ̀? Kí ni big deal? Ṣé bá nífẹ̀ẹ́ ara wa ni? A máa tó get married soon. Èwo wà ní orúkọ mi wà ń bẹ̀? Ṣé orúkọ ẹ náà ló wà ń bẹ̀ nìyẹn? Wà á dé máa pa máa fẹ́ ju fòfò torí kí ni? Torí pé ó jẹ́ òun ló lówó. Àbí ṣé wò love mi mọ́ ni? Tó yẹ pé orúkọ tẹ̀lé wà ń bẹ̀, ṣé mi máa complain ni? Adé máa sọ owó máa ranjú máa ṣe gbogbo ẹ̀. Kí ni? Àbí kí ni nǹkan tó wà ń bẹ̀ gògògògògò? Ṣé torí pé mi ò lówó lọ́wọ́ àbí wọ́n sọ pé ẹ mo fẹ́ jogún ilé ẹ ni? Àbí èló gan nílé ẹ gògò tó ń pariwo lé lórí? Àìmọye àwọn ẹgbẹ́ tó ra nǹkan tó ju bẹ́ẹ̀ lọ fóbìnrin. Kí ni? Mi ò dẹ̀ sọ pé mi ò lò rà fún. Mo sọ pé mi àti náà lájọ ní ni. Àbí kí wàá lọ́wọ́ fa ẹjọ́ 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 lójoojúmọ́? Kí ni nǹkan náà?
I'm sorry. Mo ṣe rí gbogbo nǹkan tó ń sọ ni. Jọmi lójú mi nífẹ̀ẹ́ kó bínú sí mi for any reason. Mo ṣe rí pé lóòótọ́ lóòótọ́ nǹkan tó bá ní tèmi ni tèmi náà bá ní títọ́dọ̀ ẹni. Mo dẹ̀ ti ń rí bí pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ fẹ́ jọ bẹ́ẹ̀ ni pé mò ń gbéraga àbí bí pé mo jọ ara mi lójú. Má bínú lẹ́ẹ̀kan síjọ.
Gbogbo nǹkan tó bá tún ní ìdínú ilé yẹn, wọ́n sọ fún mi, mo ready láti ṣe. Tó ṣe kó bóyá fẹ́ fẹ́ra wálẹ̀ lóòótọ́, orí pé mi ò pé pẹ̀lú ìjà tí mo ń jà lẹ́ẹ̀kan àbọ̀rọ̀ tí mo ń sọ. I'm sorry, baby.
Okay, it's okay, it's okay. Jẹ́ kí n wọlé náà kí n lọ drop ẹ̀ sílẹ̀. I'm done with it.
Jọ mí lójú. Tí o bá sọmọ inú ayé mi, báwo ni mo ṣe fẹ́ kó? I love this babe.
Ọ̀rọ̀ lórí owó ní tí o. Owó ò sí, ìfẹ́ ò sí ni o.
Ẹ̀rí ọkọ mi.
Ó ṣe jàre.
Top of my life.
Hey, thank you very much.
Sórí eléyìí tí mo fún ẹ jẹ yìí, mo kàn fẹ́ kó fi step down ni o. Nǹkan tó máa jẹ́ gangan ó wà nínú.
Thank you. O kàn ń jọ mí lójú ṣá.
Àbí?
Ẹ ṣé jàre.
Kó má lọ jóná o.
Má pẹ́, ó ṣe jà. Ó ṣe jàre. Yeah, thank you. Jọ mí lójú. Jọ mí lójú. Ah. Ah, that is lovely.
Who are you?
My name is Adeola Odetoyinbo.
I'm very sorry. Ẹ má bínú fún reaction mi. Tí ẹ má bínú. Ẹ̀wọ̀n kọ́ ẹ̀yìn àgbàlagbà náà lè sọ pé ohun tí èèyàn bá fi sílẹ̀ òun lẹ́nu ewúrẹ́ tó. Ẹ̀rù ti bà mí bẹ́ẹ̀ yẹn torí mo nífẹ̀ẹ́ gan seriously. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ kú ọjọ́ mẹ́ta. Bó bá lè ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ bọ́ tó dùn mí. Àmì ìgbọ̀rọ̀ tán yóò dùn mí. Owó náà ni àwa náà ń gbìyànjú ni tá a bá tiẹ̀ tí ì tó yín. Tá jẹ́ pé bí làwa wà tẹ̀yìn wà ní kí lọ. Tá a bá tó yín, owó náà là ná. Ẹ owó là ná. Tí n bá ṣe àkáǹtì owó tí mo ti ná sìn, ó kéré jù á fẹ́ tó bí abi ₦15 million lórí ọ̀rọ̀ wípé àwọn expect ọjà, àwọn expect ọjà tẹ́ fẹ́ kó wá láti jẹ́ kí boutique wa kó big ju bó ṣe wà lọ. Àdé expect yín, àdé rí yín, wọ́n á gbé fóònù, wọ́n á pe nọ́mbà yín, ẹ gbé láàárọ̀, ẹ̀ ní gbé lálẹ́, ẹ gbé lọ́sẹ̀ yẹ, ẹ̀ ní gbé lọ́sẹ̀ tó ń bọ̀. Kó make sense, kó dábòdà Ọlọ́run. Èmi ni mò ń kówó yẹn lẹ̀ tó ti eyín sìn, èmi ni mò ń kó owó yẹn sílẹ̀ tó ti eyín sìn. Mí dẹ̀ mọ̀ one way or the other, mọ̀ pé ẹ̀yin náà máa ti fẹ́ mọ̀ mí lọ́jọ́ kan, kò yẹ ká mọ́ra pẹ̀lú jà, but ó dùn mí díẹ̀, mi bọ̀rọ̀ tán yín, Ọlọ́run.
Really, gentleman, gbogbo nǹkan tó ń sọ tí n bá ló yé mi, mò ń parọ́ ni o. Mi ò understand gbogbo òwe àbí whatever tó ń sọ látàrọ. So what do you mean?
Ẹ̀yin kọ́ ni ẹ̀gbọ́n Jọmílójú?
Ẹ̀gbọ́n Jọmílójú? Oh, I see. Mi ò kí ń ṣe ẹ̀gbọ́n Jọmílójú. For information, ọkọ Jọmílójú ni mí.
Ọkọ ta ni?
Ọkọ Jọmílójú, of course.
Are you stupid?
What do you mean?
What do I mean by what? Máa sún ẹ̀, máa gbá ojú ẹ̀, àbí kí ló ṣẹlẹ̀? Àbórí ẹ̀ ti dàrú.
Ẹ kí ló ṣẹlẹ̀, Akin? Kí ló dé? Ìgbà tó wá wọn tó ń fẹjú kọ Akin. Mo ní kí ló tó ń fẹjú mọ́ mi? Ah ah, dúró ná. Ṣé mo invite wá sí ìbàyìí àbí ó sọ fún mi pé òun bọ̀? Àbí mo expect ẹ tẹ́lẹ̀?
Ebi lèmi ránjú, ó máa ń jọra wọn lóòótọ́. Jọ mi lójú. Mo ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ kó tó di pé mi wá síbi. Èmi ṣe máa sọ fún ẹ láti wá síbi. Ojú ọjọ́ tí màmá wá sínú ilé ìfún ẹ ni, and who is this man?
Okay, I see. Ọ̀rọ̀ ẹ ṣe yé mi sí. For your information, my name is Captain Adeola Odetoyinbo.
Ká?
I said I'm Captain Adeola Odetoyinbo, ọkọ Jọmílójú.
Captain Deola?
Yes, ọkọ Jọmílójú.
Yes, òun ló ti gbọ́ yẹn.
So, by the way, àbí nuisance tó ń sọ rèé tó sọ pé ó ń disturb ẹ, tó ń gbowó lọ́yẹ̀ látijọ́ yìí?
Yes, dear, òun gangan ni ó ní. Ah ah, kí ló dé?
Oh, all right. I will use you as a scapegoat. So ìwọ lọkọ ọ̀rẹ́ ẹ̀ tó ń gbowó lọ́wọ́ ẹ̀ tó ń gbà. Mo ti sọ fáwọn boys mi ní barrack pé kán watch out láti wá ẹ̀kan, and I promise you I will use you as a scapegoat. Don't worry.
Jọmílójú. Jọmílójú.
Sọ fún mi kí nǹkan tí mò ń gbọ́ yẹn irọ́ ni.
Akin, ohun gangan ló ti gbọ́ yẹn. Ọkọ mi ló dúró yìí, ọkọ mi nìyẹn, mi ò lè fẹ́ ẹ.
Ẹ ṣe.
Èmi wọ́n fi wàhálà. Akin. Akin.
Boy? Boy? Don't worry. Hello? Dr. Obada. Hello? Yeah. Captain Deola calling. Báwo ni?
Àlejò ńlá gan ni. Ẹ jọ, kí ni nǹkan tí mo lè fi ṣe yín lálejò gangan?
Mr. Akin. Ọ̀rọ̀ àlejò kọ́ nìyí o. Ṣé ẹ ò rí lẹ́tà wa láti báǹkì wa ni?
Ẹ mú rí i.
Kí lẹ wá ṣe sí nígbà tẹ́ rí?
Ẹ mo ti discuss pẹ̀lú Mr. Laja. I told him that I will come to your office to explain one or two things to as in bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ní country, as in ó wo lágbára gan. Mi ò lè fojú di bank, mi ò lè fojú di bank. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, ẹ jọ̀ọ́, èmi àti wọn ti jọ sọ àná ti yanjú everything pátá.
Èmi àti yín ò yanjú ẹ̀. Nǹkan tí èmi àti yín sọ lórí fóònù kan nìyẹn. Nígbà tẹ́ sọ̀rọ̀, mo sọ fún yín pé ẹ má jẹ́ kó jọ orí fóònù, kẹ́ máa bọ̀ ní báǹkì wa. Tẹ́ bá dé báǹkì gan, kì í ṣe ọ́fíìsì mi lè máa wá, ọ̀dọ̀ àwọn ọ̀gá lè máa lọ. So tí yín dẹ̀ ni mò ń sọ ṣẹ́rí tí bá lọ ń fi ọ̀rọ̀ dá ọ̀rọ̀ tèmi, ọlọ́mọ àyẹ̀kọ́ pé nǹkan tá a rò kó má lọ bá nǹkan tá a ń rò jẹ́ o. Kò yẹ yín sìn. Ẹ wò, àǹfààní sì wà fún yín léèní sọ́la tẹ́ bá lè try láti ráwọn ọ̀gá well, ó ṣeé ṣe kí wọ́n wá nǹkan ṣe sí fún yín.
Ẹ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní báǹkì yín. Ah, you are my friend, you are there. Kò sí nǹkan kan tẹ́ lè jẹ́ kó ṣe mí bẹ́ẹ̀. Ó ní mo ṣe ń try láti explain fún yín pé definitely máa wá sí ọ́fíìsì yín láàrin ọ̀sẹ̀ yìí, máa explain fún yín gbogbo bí kíni ẹ̀ ṣe rí, ẹ lè máa understand me.
Mr. Akin, òun lẹ ti gbọ́ yẹn o. Àyè ṣì wà fún yín, ẹ wá kàn ṣe sí i.
Mr. Laja, ṣé Mr. Kúlé ń bá mi jà ní ojú wọn lè?
Kò sóhun tí ẹ̀dá mọ̀ ṣe tó ń gbé. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Kò sóhun tí ẹ̀dá mọ̀ ṣe tó ń gbé o. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Èyí tẹ̀yìn bá mọ̀ ṣe ẹ̀ tẹra mọ́. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Àbọ̀ ẹ̀ ń padà bọ̀ àtúndé. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Olójú kò mú wọn lọ́ṣọ tán. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Olójú màrí ṣe ṣan tán. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Ìlàmìlàmì ò bá ti ṣọ́ mi lá. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Á padà lámì aró ní ṣòtàn. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Bí ìjímèrè ò bá ti ṣọ́ gígùn.
Bọ̀ àbúrò, ibo náà ti máa ráwọn gifts tó máa fún wọn lórí program yìí náà?
Àwọn tó ń sponsor wọn náà ló máa fún wọn ní gift. Ẹ ṣáà gbọ́ tó ń dárúkọ wọn lẹ́ẹ̀kan.
Oh, Ayeni Ventures.
Yeah.
Tó máa ń ta fíìmù àbí?
Wọ́n wà ní tọ́ni, wà ní Abẹ́òkúta, wọ́n máa ń ta movie, wọ́n dẹ̀ máa ń ta original copy.
Wọ́n tó bá ti máa ta original kò ní lágbára tí máa sponsor program báyìí. Ẹ ká máa wò lọ náà.
Kò sóhun tí ẹ̀dá mọ̀ ṣe tó ń gbé. Kò sóhun ẹ̀dá ṣe.
Kí ló ń ṣẹlẹ̀ tí ò gbé fóònù báyìí?
Tí ẹ̀dá mọ̀ ṣe tó ń gbé o. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Èyí tẹ̀yìn bá mọ̀ ṣe ẹ̀ tẹra mọ́. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Àbọ̀ ẹ̀ ń padà bọ̀ àtúndé. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Olójú kò mú wọn lọ́ṣọ̀ tán. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Olójú màrí máa ṣe.
Kí ni mo ṣe fún ọmọ ètò ìletò?
Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Ìlàmìlàmì ò bá ti ṣọ́ mi lá. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Á padà lámì aró ní ṣòtàn. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Bí ìjímèrè ò bá ti ṣọ́ gígùn. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Á padà gungi aládìní ara mi. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Kò sóhun tí ẹ̀dá máa ń ṣe tó ń gbé. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Ìgbà tí ẹ̀dá bá fi wíkà láyé o. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Irú ẹ̀ gangan la ó padà fi san fún. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Irú èso tẹ̀dá bá fẹ́ nígbìn. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Òun lẹ̀dá máa ká lọ́la oṣù tìrì.
Ẹ jọ̀ọ́, ẹ try láti gbọ́ nǹkan tí mo sọ. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ má yẹ kó ṣe ilé ìfẹ́ ṣe.
Ẹ sà, ẹ má tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ ń bí.
Ẹ wo, mi ò ní nǹkan kan tí mo fẹ́ bá wọn sọ mọ́. Ó yẹ kó ti yẹ́ yín náà pé mo gbìyànjú tó mi dẹ̀ nítorí pé mo fẹ́ ṣàánú yín kí n jẹ̀jẹ̀ kíṣẹ́ bọ́ lọ́wọ́ ti tèmi.
Mo understand. Ṣé mo kún lọ́rọ̀ tèmi àti ìjọ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà? Ìdójútì ńlá dẹ̀ lélẹ̀. Ẹ má jẹ́ ìṣẹ̀sín lójú ayé ẹ jọ. Àwọn èèyàn wà tábẹ́ ṣe dé làwọn èèyàn ti dúró ta. Kán lè wá rí mi pé tì mí jáde nínú ilé tí wọ́n ti rí mi tẹ́lẹ̀ tó ti ń kí mi. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ gbọ́ mi dára, àwọn ọ̀gá mi ní ọ̀rọ̀ ti wà wájú wọn sìn, ó ti kọjá agbára ti tèmi. Ẹ wo ọ́físà, ẹ ṣiṣẹ́ titi yín, ẹ jọ̀ọ́.
Gentleman, oya move.
Mo yìí ń bá wọn sọ̀rọ̀ náà ni.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ títí àwọn sì máa padà.
Akin, ìwọ ló ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn gangan ni o. Àwí ìgbọ̀ àgbọ̀ gbà gbogbo àní máa sọ fún agídí ni wà á ní o mọ̀ bóyá fẹ́ ṣe, o ti mọ̀ bóyá fẹ́ sẹ̀tì ẹ̀, o ti mọ̀ bóyá fẹ́ ṣe gbogbo ẹ̀rí olódélẹ̀ yìí ẹ́ olódélẹ̀ yìí náà ẹ́ òbí tí géèmù gbé ẹ dé, òun náà ti múlé, wọ́n ti tẹpa mọ́ ẹ lórí, wọ́n ti lé ẹ jáde, wọ́n lé ẹ jáde, èyí owó o ò rí mú, àkáǹtì ẹ wọ́n ti freeze ẹ. Kí ló wá fẹ́ máa ṣe báyìí? Kò yé mi, kò yé mi kó tó fẹ́ máa ṣe báyìí o. Mi mọ̀ tó fẹ́ rìn sí, mọ̀ tó fẹ́ máa gbé báyìí. O ti wá bọ́ sí kolobo ọlọ́mọ ẹ̀ kó padà sí square one, àbí kí ni kó ta fẹ́ pè lé? Kí ni kó ta fẹ́ pè? Ah, mi dẹ̀ lè sọ fún ẹ pé kó máa bọ̀ lọ́dọ̀ mi báyìí. Sórí ọ̀rọ̀ àwọn obìnrin, ọ̀rọ̀ wọn kò ṣe pọ́n wọ́gán fúnra ẹ mọ̀ ẹ tó ti ń pọ́n ilé tó ti ń kúnlẹ̀ ẹ bọ̀dá Akin, bọ̀dá Akin, tó dẹ̀ rí pé ó ti wà nílé ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, tó ti ń doṣù kan, àrífín á máa wọlé díẹ̀díẹ̀. Mi dẹ̀ fẹ́ ara torí èmi fúnra mi, mi ò lè gbà. Ah, mi dẹ̀ wá lówó lọ́wọ́ báyìí o. Akin, kí ni kò tó fẹ́ ká ṣe gangan báyìí?
Bọ́lájí, ó mọ̀ yàn bú o. Bọ́lájí, ò ń bú yàn. Ìwọ tó jẹ́ pé tẹ́lẹ̀ o ò ní lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán ló dẹ̀ ti di kó máa bú mi báyìí torí pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí mi. Ẹni tí ó máa tí kú máa tí mọ orúkú tó máa pa ọ́. Ó máa dé sí mi lénìí ní àmàmọ́ nǹkan tó ń bọ̀ lọ́la. Ẹ́ kò sí wàhálà, ṣàmú ti gbá kádàrá kó o sí. Gbogbo tẹ bá mi sọ tẹ́lẹ̀ tí mi ò gbọ́ ṣe bó ti délẹ̀ báyìí náà, kò sí wàhálà. Ó ní kí la fẹ́ ṣe sí ẹ ṣáà lè máa wò mí.
Ok, ah, mo dẹ̀ wá broke báyìí o. Wá, owó kan wà tó fẹ́ fi ṣe nǹkan mọ́ ilé yọnu ẹ̀ bí o tiẹ̀ wá káwó flat, àwọn yẹ ká ṣe lè gba room kan fún bí oṣù 6 fún ọdún kan tí wọ́n náà fi pick up, àbí kí ni wọ́n tó fi.
Òun lẹ̀dá máa ká lọ́la oṣù tìrì. Òun ẹ̀dá ṣe tó ń gbé. Ìwà tí kálukú bá ti fẹ́ ní
Àwọn ọmọ máa ṣe àròkùn ní gbogbo bàtà ń sọ náà ò gbà kó jọkùnrin o. Tó ti gbọ́.
Àǹtí Yétúndé, ẹ má bínú o, ó kù nǹkan ẹyọ kan oṣù tí mo gbàgbé láti sọ fún yín.
Kí ni ẹ sà?
Ẹ rántí pé nínú àdúrà Ọlọ́run à ń sọ pé bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ, kíjọba rẹ dé, ìfẹ́ tirẹ̀ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Tó túmọ̀ sí pé nínú ọba àgbà tí ẹ̀yin bá ti dáríjì ẹni tó ṣẹ̀ yín láti ọkàn wá, nígbà náà ni àwa gan yóò rí ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́run, ló dárí gbogbo àṣìṣe wa jì wá. Ẹ lọ dáríjì ẹnìkan ṣoṣo yìí o. Ìdáríjì láti ọkàn wá ni kó jẹ́. Kí ẹ sì wá rántí pé Bíbélì náà ló sọ pé ká má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú wa sí ọmọlàkejì wa. Ẹ jọ̀wọ́, ẹ torí Ọlọ́run, ẹ lọ dáríjì ẹni náà láti ọkàn wá.
Pásítọ̀, kí n lọ dáríjì ẹni tó ṣẹ̀ mí?
Bẹ́ẹ̀ ni.
Kékeré nìyẹn, nítorí wípé Ọlọ́run ọba báyìí ló ní ìdáríjì lọ́dọ̀. Máa dáríjì láti inú mi wá, tọkàntọkàn mi ni mo fi máa dáríjì. Àmọ́ èyí tó ṣe pàtàkì jù ń bẹ̀ ni wípé ẹ ṣáà ti sọ wípé ẹni tí mo fún yín lórúkọ ẹ̀, òun lọ́kọ mi.
Àà, ẹ tún ń dá ọ̀rọ̀ padà sẹ́yìn. Ẹni yẹn gangan tó bá ṣòun lẹ ti pàdé láti bẹ̀rẹ̀ ayé yìí ni ayé yìí ìbá ti nítumọ̀ jù báyìí lọ. Ṣùgbọ́n Ọlọ́run tó wá fi ń mọ̀nà láti tọ̀ ìjọ Ọlọ́run wá, láti tọ̀ Ọlọ́run wá, Ọlọ́run wá fi ń wọ̀nyí pé ẹni yìí o, òun ni ọkọ yín, òun ni àyànmọ́ yín láti ọ̀run, kí ẹ sì dé mú.
Ẹ ṣé gan.
Kí Ọlọ́run kó tẹ́wọ́ gbàdúrà yín.
Àmín. Ẹ ṣé, pásítọ̀. Ó dà ọ̀sán.
Ǹjẹ́ ìwà rí gbẹ̀yìn alákọ̀rí báyìí? Lẹ́yìn gbogbo eléyìí, ó tẹ̀síwájú, ó wá mọ̀lẹ́bí, ó ń wá ará, ó ń wá ọ̀rẹ́ tó máa bá òun bẹ ìyàwó òun. Kódà ó dé iléeṣẹ́ tiwa náà níbí báyìí pé ká bá òun rawọ́ ẹ̀bẹ̀ sí ìyàwó òun, ìyàwó olórùka. Ẹ jọ̀ọ́, mọ́mí, dádì, àǹtí àti bọ̀dá tó ń fojú ayọ̀ wò mí nílé, tó bá jẹ́ ìwọ ni, ǹjẹ́ wàá gbẹ̀bẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ máa pè wọlé, ẹ máa tẹ àtẹ̀ránṣẹ́ sí àwọn nọ́mbà tó yan lówó amóhùnmáwòrán yìí yẹn. Mo sọ fún yín pé ẹ̀bùn wà, àmọ́ ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Àmọ́ kí n tó bẹ̀rẹ̀ sí ní gba ìpè wọlé, ẹ jẹ́ n dókè lọ́hùn kí n dé ọ̀dọ̀ àwọn tó ṣe agbátẹrù ètò tẹ́ ń wò, Ayẹni Ventures ní Kéńtà Ọlọ́kọ́ nílùú Abẹ́òkúta.
Kò sóhun tí ẹ̀dá mọ̀ ṣe tó ń gbé. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Kò sóhun tí ẹ̀dá mọ̀ ṣe tó ń gbé o. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Èyí tẹ̀yìn bá mọ̀ ṣe ẹ̀ tẹra mọ́. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Àbọ̀ ẹ̀ ń padà bọ̀ àtúndé. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Olójú kò mú wọn lọ́ṣọ tán. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Olójú màrí máa ṣe ṣan tán. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Bí lámilámi ò bá ti ṣọ́ mi lá. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Á padà lámì aró ní ṣòtàn. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Bí ìjímèrè ò bá ti ṣọ́ gígùn. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Á padà gungi aládìní ara mi. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Kò sóhun tí ẹ̀dá máa ń ṣe tó ń gbé. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé. Ìgbà tí ẹ̀dá bá fi wí kà láyé o. Kò sóhun ẹ̀dá ṣe tó ń gbé.